Ọlọ́run mi, ìyìn ògo yẹ ọ́. Jésù, ìwọ lọ́ba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́ o, ìwọ Ọlọ́run mi o. Ìyìn ògo yẹ ọ́, Jésù, ìwọ lọ́ba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́ o, ọba ayérayé. Ìyìn ògo yẹ ọ́ o, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo. Ìyìn ògo yẹ ọ́ o, ìwọ Ọlọ́run mi o. Ìyìn ògo yẹ ọ́, Jésù, ìwọ lọ́ba àwọn ọba. Mi ò mọ̀ ìdí tó fi fẹ́ràn mi. Èmi ò mọ̀ ìdí tó fi fẹ́ràn mi o. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sá rí pé Jésù fẹ́ràn mi o. Ó fẹ́ mi títí ó fira rẹ̀ rúbọ fún gbàlà mi o. Òun ló sọ mí dojúlówó ọmọ Ọlọ́run, àjogún Ọlọ́run pẹ̀lú àjùmọ̀jogún pẹ̀lú rẹ̀ nínú Ọlọ́run o. Mi ò mọ̀ ìdí tó fi fẹ́ràn mi o. Mi ò mọ̀ ìdí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sá rí pé Jésù fẹ́ràn mi. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, atóbi jù bàbá rere. Bẹ́nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi sí rere nígbà gbogbo. Ẹ ṣé. Atóbi jù bàbá rere. Bẹ́nìyàn ti pọ̀ tó nínú ayé, ẹ rántí mi sí rere o. Látinú ọkàn mi mo yin Olúwa lógo. Látinú ọkàn mi mo gbé Bàbá ga o. Látinú ọkàn mi mo fọpẹ́ ìyìn ògo fún Bàbá rere. Látinú ọkàn mi mo yin Olúwa lógo. Ìwàláyé mi òní kì í ṣe mímọ̀ ọ́n ṣe. Ìwà tí mo wà láàyè, àánú oore ọ̀fẹ́ mo rí gbà o. Látinú ọkàn mi mo yin Olúwa lógo. Látinú ọkàn mi mo gbé Bàbá ga o. Látinú ọkàn mi mo fọpẹ́ ìyìn ògo fún Bàbá rere. Látinú ọkàn mi mo júbà rẹ̀ o. Látinú ọkàn mi mo fògo ìyìn ọpẹ́ fún. Ibi tí mo dé lónìí, agbára rẹ̀ mọ́ ní o. Mímọ̀ ṣe kọ́ o, ọgbọ́n ìmọ̀ òye mi kọ́ o. Àánú mo rí gbà o. Látinú ọkàn mi mo júbà Bàbá rere. Látinú ọkàn mi mo yin Ọlọ́run lógo. Látinú ọkàn mi mo gbé Ọlọ́run ga o. Látinú ọkàn mi mo yin Ọlọ́run lógo.
Láti inú ọkàn mi, mo gbé Ọlọ́run ga. Gbogbo ohun tí mo jẹ́ lónìí kì í ṣe ọgbọ́n ìmọ̀ òye mi rárá. Agbára mi kọ́, tí tóbi mi mọ̀ kọ́. Àánú oore ọ̀fẹ́ rẹ̀ ni mo rí gbà ní gbogbo ọ̀nà o. Láti inú ọkàn mi, mo yin Ọlọ́run lógo. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀, ọba àwọn ọba, arúgbó ọjọ́. Ọ̀run òun ayé pátá kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí o, tẹ́mi ò ní lè máa yìn ọ́ lógo lójoojúmọ́? Ìwọ tó dá mi láwòrán ara rẹ ní ìrí rẹ o. Ó tún wá fi mí jọba lórí ohun gbogbo tó dá pátápátá. Ó ṣoore fún mi láti mọ̀ bí sí, láti mọ̀ rẹ̀ sí, láti mọ̀ pọ̀ ní ohun rere, ayọ̀ tó ga jù lọ o. Bàbá rere, oore rẹ̀ láyé mi kò láfiwé, kò lóǹkà. Kí ni yóò wá ṣe mí tẹ́mi yóò takú, tẹ́mi kò ní lè mọ̀ júbà rẹ, bàbá rere? Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tẹ́mi ò ní lè máa júbà rẹ o? Èmi tó fi àánú dá sí, ó wá ṣe mí lógo, ó dá mi tògótògó, ògo tó ga, ògo tó gbòòrò, ògo tí kò ṣe dá dúró, tí kò ṣe bò mọ́lẹ̀ ló dá mọ́ mi o. Níbi gbogbo, nígbà gbogbo ló ń fàyè gbà mí fún rere, fún ayọ̀, fún ìdùnnú àti ìgbéga tó tayọ jùlọ. Bàbá rere o. Kí ni yóò wá ṣe mí tèmi yóò kọ̀ láti máa yìn ọ́ o? Ọlọ́run mi kì í máa ṣe rí o rárá o. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí? Mi ò ní lè máa júbà rẹ o. Àtìlẹ́yìn mi ò bàbá o ṣé, bàbá o ṣé o. Alátìlẹ́yìn mi ò bàbá, mo dúpẹ́. Alátìlẹ́yìn mi ò bàbá, mo yìn ọ́ lógo. Ìwọ ló gbé mi ga o, ìwọ ló sọ̀rọ̀ mi dayọ̀, ìwọ ló dá mi láre o ní gbogbo ọ̀nà o. Alátìlẹ́yìn mi ò bàbá, mo yìn ọ́ lógo. Alátìlẹ́yìn mi ò bàbá, ó mọ̀ ṣe.
Àtìlẹ́yìn mi ò bàbá, mo mọpẹ́ wá fún ọ. Alátìlẹ́yìn mi ò ògo, ìyìn ọlá mímọ́ rẹ fún títóbi rẹ o. Ìwọ ló gbà mí là o, ìwọ ló bùkún mi o, ìwọ ló ṣọ̀nà mi ní rere o, tí mo fi kún fún ẹ̀rí rere tó ga jù lọ. Àtìlẹ́yìn mi ò, mo gbé ọ ga. Èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Èmi yìn ọ́ bàbá o, ayérayé o, Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa o. Ṣebí ìwọ lọlọ́run àwọn ọmọ ogun, ọba tó ní gbogbo ògo, tí kì í fi ìyìn rẹ̀ fún ère gbígbẹ́ rárá o. Èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwọn kan jẹ́wọ́ wípé owó lọlọ́run wọn. Àwọn kan jẹ́wọ́ wípé agbára lọlọ́run wọn. Àwọn kan sọ wípé ewé egbò lọlọ́run wọn o. Àwọn kan gbére kalẹ̀ wọ́n lọ́hùn lọlọ́run wọn o. Ẹlòmíì kọ́ré kalẹ̀ onílé lọlọ́run rẹ̀. Aṣọ tẹlòmíì rà ló fi sọ lọ́rùn rẹ̀ o. Mọ́tò tẹlòmíì rà ló fi sọ lọ́rùn rẹ̀. Àwọn kan fi ènìyàn sí ọlọ́run wọn. Ní ti tèmi o, Sunday Olúwarótìmí. Èmi fọwọ́ gbọ̀yà, ó ń tẹnu mọ́ wípé o, èmi yóò máa yìn ọ́ o, èmi yóò máa gbé ọ ga. Ìwọ Ọlọ́run ayérayé o, ẹlẹ́dàá ọ̀run àti ayé o, pẹ̀lú ohun gbogbo tó wà nínú rẹ̀ wípé ìwọ lọlọ́run o. Èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Èmi yìn ọ́, Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Èmi yìn ọ́ o, bàbá rere o. Èmi yìn ọ́ o, alágbára jùlọ o. Àtìlẹ́yìn tí kì í dojú tì ní o. Àfinimọ̀nà òtítọ́ tí kì í jẹ́ kéènìyàn sọnù, alágbára jùlọ o. Ọba láṣepé o, fún gbogbo rere ayọ̀ tó ṣe láyé mi. Èmi jẹ́wọ́ wípé o, ìwọ lọlọ́run mi. Èmi yìn ọ́ lógo wípé ìwọ lọlọ́run mi o. Lẹ́yìn rẹ bàbá kò tún sọ́lọ́run mìíràn mọ́ o. Títí ayérayé o ló máa jẹ́ Ọlọ́run lọ. Lèmi ṣe ń jó tí mo ṣe yọ̀ pẹ̀lú ayọ̀ ọ̀gá o. Láti yìn ọ́ lógo, láti fọpẹ́ fún ọ o. Ìwọ tó mú mi sùn láyọ̀ tó pa mí mọ́ o. Tó bùkún mi lójú oorun tó dá mi láre o. Ìwọ ló ń ṣẹ́gun fún mi ní gbogbo ọ̀nà o. Ó tún jí mi sínú ògo tó ga jù lọ. Ìgbà táwọn mìíràn sọ pé oṣó lọlọ́run wọn, èmi sọ wípé o, ìwọ lọlọ́run mi. Ìgbà táwọn kan sọ wípé òòṣà lọlọ́run wọn, èmi sọ wípé o, ìwọ lọlọ́run mi. Nígbà táwọn kan sọ wípé èmèrè lọlọ́run wọn, èmi fi ìgboyà sọ wípé ìwọ lọlọ́run mi. Ìgbà táwọn kan sọ wípé oníṣègùn lọlọ́run wọn, èmi tẹnu mọ́ wípé o, ìwọ lọlọ́run mi. Nígbà táwọn kan sọ wípé pásítọ̀ lọlọ́run wọn, Èmi jẹ́ kó di mímọ̀ wípé ìwọ lọ́lọ́run mi níbi gbogbo lọ́jọ́ gbogbo. Lèmi yóò máa jẹ́rìí rẹ wípé ìwọ lọ́lọ́run mi. Ọba agbani lágbàtàn tó gba ayé mi là ó. Èmi yìn ọ́, Ọlọ́run mi. Èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Èmi yìn ọ́, Ọlọ́run mi. Èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, nítorí pé ìwọ ni Ọlọ́run mi tí kò dojú tì mí, tí kò fi mí sílẹ̀ ní èmi nìkan, tí kò dá mi dá ohunkóhun kan, tó ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé ní rere lójoojúmọ́, tó ń bá mi dojú ti gbogbo àwọn ìgbìmọ̀ bí ìkórajọpọ̀ bí tí ó jẹ́ kí èmi àti tèmi ọkọ̀ ojú Ọlọ́run. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé, gba ọpẹ́ àti èmi. Atóbi, gba ọpẹ́ àti èmi. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti èmi. Èmi nínú èmi ni mo sọ pé ògo, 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 ìyìn ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ. Ọpẹ́, ìyìn àti ògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà ọmọ ṣé o. Ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà ọmọ ṣé o. Ìwọ tó ń jẹ́ agbára fún mi nígbà gbogbo. Ìwọ tó ń jẹ́ àtìlẹ́yìn fún mi nígbà gbogbo. Ìwọ tó ń jẹ́ olùtọ́, olùkọ́, olùpamọ́ àti olùdarí mi nígbà gbogbo. Ìwọ tó fìgbà kankan fi mí sílẹ̀ dé mi nìkan. Olúwa, ọmọ sọ wípé o ṣé, gba ọpẹ́ àti èmi. Ìwọ ni Ọlọ́run tí kò gbà fún ìmọ̀ ète ìkórajọpọ̀ àwọn níbi búburú ni àìkọjú ayé mi. Ìwọ lọba tó yọ mí kò ní gbogbo tí ń ṣe àní àwọn àti àwọn tàkúté, àwọn kòtò èyí tí wọ́n gbẹ́ sílẹ̀ níwájú mi. Nípa ìdí lórí àjò gbogbo nínú wọlé jẹ́ mi lórí ìjókòó, lórí ìdúró, lójú orí. Bàbá Olúwa, ọmọ ṣe, gba ọpẹ́ àti mi. Ní gbogbo ọmọ yìnyín o, èmi jẹ́wọ́ wípé ìwọ ni Ọlọ́run. Àìlẹ́yìn kò sọ̀rọ̀ mọ́. Àní Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, èyí tó bá tó borí gbogbo àwọn ọlọ́run pátá tí kò sáragbá kan tó lè kojú rẹ̀. Mo sọ wípé o ṣeun fún títí bàtà agbára inú ayé mi, fún ìjẹ́rìí agbára inú ayé mi, fún ìrànlọ́wọ́ inú ayé mi, fún àyè tó fi gbà mí nígbà gbogbo, àyè láti lè mọ yìnyín ọ́, láti lè mọ ní ẹ̀rírí, láti lè mọ pọ̀ ní ìyanu àti gbéga rẹ̀. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mọ́, ògo, ògo, ògo yín fún ọkọ fún ọ̀tún agbára tí wọ́n tún ṣẹ̀ka lọ́jọ́ tó bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Jóṣúà orí 1, ẹsẹ̀ 5 dé 9 rẹ̀. Ìwé Jóṣúà orí 1, ẹsẹ̀ 5 dé 9. Kì yóò sí ọkùnrin kan tí yóò lè dúró ní iwájú rẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Gẹ́gẹ́ bí mo ti wà pẹ̀lú Mósè, bẹ́ẹ̀ ni èmi ó sì wà pẹ̀lú rẹ. Èmi kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kì yóò kọ̀ ọ́. Ṣe gírí kí o sì mú àyà le, nítorí ìwọ ni yóò pín ilẹ̀ náà fún àwọn èèyàn yìí, ilẹ̀ tí mo ti búra fún àwọn baba wọn láti fi fún wọn. Sá ṣe gírí kí o sì mú àyà le gidigidi, kí ìwọ kí o lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo òfin tí Mósè ìránṣẹ́ mi ti pa láṣẹ fún ọ. Má ṣe yà kúrò nínú rẹ̀ sí ọ̀tún tàbí sí òsì, kí ó lè dára fún ọ níbikíbi tí ìwọ bá ń lọ. Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò ní ẹnu rẹ, ṣùgbọ́n ìwọ máa ṣe àṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru, kí ìwọ kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀. Nítorí nígbà náà ni ìwọ ó ṣe ọ̀nà rẹ ní rere, nígbà náà ni yóò sì dára fún ọ. Èmi kò ha pàṣẹ fún ọ bí? Ṣe gírí kí o sì mú àyà le. Má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí àyà kí ó má ṣe fò ọ́, nítorí pé Olúwa Ọlọ́run rẹ wà pẹ̀lú rẹ níbikíbi tí ìwọ bá ń lọ. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: ìbùkún ni fún ẹni náà tí ó fi Olúwa Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀ pẹ̀lú ìfẹ́ àìṣẹ̀tàn tí ó tayọ. Ìbùkún ni fún ẹni náà tó fi Olúwa Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀ pẹ̀lú ìfẹ́ àìṣẹ̀tàn tí ó tayọ. Dandan ni kí ìbùkún jẹ́ fún gbogbo ẹni yòówù kó wù kó jẹ́ tó fi Olúwa Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀ pẹ̀lú ìfẹ́ àìṣẹ̀tàn tó tayọ.
Lọ́nà wo? Ìyẹn pé tá a máa sọ nípa ìfẹ́ àìṣẹ̀tàn, ìyẹn pé tí pé kìí ṣe pé ìgbẹ́kẹ̀lé tó gbẹ́kẹ̀lé Ọlọ́run àbí tó gbàgbọ́ tó ń gbé nínú ìfẹ́ rẹ̀ ni, kìí ṣe nípa afẹ́ ayé àbí sí àrími àbí láti wo ènìyàn àbí láti pé kí wọ́n lè sọ nípa rẹ̀, ṣùgbọ́n ní òtítọ́ àti ní òdodo ló ṣe kíni o, ló gbẹ́kẹ̀lé Ọlọ́run. Àwọn tí wọ́n pé ní òtítọ́ àti ní òdodo, ní àìsí ẹ̀tàn nínú ni wọ́n ṣe kíni, ni wọ́n nínú dídùn sí òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run àti láti mọ̀ ṣe gbogbo tí Ọlọ́run bá béèrè ní ọwọ́ wọn. Àwọn là ń sọ nípa wọn. Ètò pé kò sí ẹni tí a béèrè pé sọ gbọ́ Ọlọ́run gbọ́, sọ gbẹ́kẹ̀lé, tí ó sọ pé wọn ò gbẹ́kẹ̀lé, ṣùgbọ́n ǹjẹ́ lótìtọ́ ni? So kìkìdá àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ní òtítọ́ àti ní òdodo, tí wọ́n sì ń fi pẹ̀lú ayọ̀ tó ga tó jùlọ, tó lógo jùlọ láti mọ ṣe ìfẹ́ rẹ̀ láìsí ẹ̀tàn nínú, àwọn ní ìbùkún jẹ́ kí ni ó jẹ́ titi wọn. Fún ìfìdímúlẹ̀ rẹ̀, tó bá kíyèsí nínú Joshua yìí orí kìíní, ó jẹ́ àkókò tí Mósè ó kú, tí Ọlọ́run wá pe Joshua wípé ó yá dìde, ìwọ níṣẹ́ kàn láti gba àyè Mósè, láti kó àwọn yìí lọ sílẹ̀ lérí. Ọlọ́run sì ka àwọn ilẹ̀ tí yó gbà fún. Ilẹ̀ yẹn pọ̀ gidi gan, ó ní gbogbo ẹ̀ kò sí ọ̀kan tí ó kù tí ò ní gbà. Ibẹ̀ láti gbé sọ pé kó fọkàn balẹ̀, kó má sì fòyà, torí pé kí ni, kì yóò sí gbọ́, ó ní kì yóò sí ọkùnrin kan, kì yóò sí ọkùnrin kan. Sọ́mọ túmọ̀ rẹ̀, ìtumọ̀ rẹ̀ ni wípé kí ni, kì yóò sí ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́ tí ó lè kojú rẹ̀ láti sọ pé òun fẹ́ bá a dọ́gba débi pé yóò sọ pé yóò bàjá. Kì yóò sí ẹnìkan tó lè sọ pé òun ó lè rí sí débi pé yóò sọ pé yóò bàjá. Ìtọ́lọ́run sọ láàrin yẹn pé fẹ́ẹ̀mí àti ẹ tó bá pé lóòótọ́ àti òdodo ló fẹ́ Olúwa Ọlọ́run, ló gbẹ́kẹ̀lé Olúwa Ọlọ́run yìí, tó yẹ pé pẹ̀lú ìfẹ́ àìṣẹ̀tàn ló nínú dídùn láti máa ṣe ìfẹ́ rẹ̀, tó sì ń ṣe ìfẹ́ rẹ̀, tó ń rìn nínú ìlànà rẹ̀, nínú ìtọ́ni rẹ̀, kò sí tàbí ṣùgbọ́n kankan. Gẹ́gẹ́ bí ó sọ fún Joshua tó sì mú ṣe yẹn, bẹ́ẹ̀ náà ni yóò mú ṣe nínú ayé ẹnikẹ́ni tó bá ṣe yìí. Kì yóò sí ọkùnrin kan. Tó bá ti pé kò sí ọkùnrin, ó ti kó gbẹ papọ̀, àtobìnrin ni o, àti ẹranko ni, àti gbogbo tó lọ́dá ló ti kó papọ̀ nínú kì yóò sí ọkùnrin. Tí bí bá sọ nípa ọkùnrin, ó ti kó gbogbo ẹ̀ papọ̀ nìyẹn. Yẹn pé kì yóò sí ẹnikẹ́ni tí ó lè dò níwájú rẹ̀. Tó bá ní kì yóò sí ẹnikẹ́ni tó lè dò, kì yóò sí ẹni tí ó bọ ọjà, àbí tí ó lè sọ níbi, àbí tí ó lè dìdogun sí ọ, tí ó borí rẹ̀. Nítorí pé àwọn kan bẹ, kò sí ni alágídí ni wọ́n, wọ́n ó dìde ogun, ṣùgbọ́n láyé wọn kò ní ṣe kí ni, wọn ò ní borí, wọ́n padà ṣẹ̀sín ni, wọ́n padà tẹ́ ni, wọ́n padà kú dànù ni. So ọwá ní ẹ̀ bẹ́ẹ̀ pé kì yóò ṣe ọkùnrin kan tí ó dò níwájú rẹ ní ọjọ́ ayé rẹ gbogbo. Kìí ṣe ní ọjọ́ kan, kìí ṣe ní ọjọ́, ní ọjọ́ ayé rẹ gbogbo, kìí ṣe ní oṣù kẹsàn-án, kìí ṣe nínú ọdún 2025 yìí, ní ọjọ́ ayé rẹ gbogbo. Nítorí pé kí ni, ó fi Olúwa Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Nítorí pé kí ni, pẹ̀lú ìfẹ́ àìṣẹ̀tàn tó tayọ ló fi ṣe ìfẹ́ rẹ̀, ló fi ń wá ló fi finú dídùn ẹ̀ ṣàṣàrò nínú òfin rẹ̀, ló fi tó sí ń yọ̀ ní pẹ̀lú tó ń yọ̀ nínú rẹ̀ nígbà gbogbo. Tẹ́ pé ayọ̀ tó ga tó lẹ́pẹ́ tó lójúgbọ̀n ló fi ń pa òfin rẹ̀ mọ́, ló fi ń tẹ́tí sí ọ̀rọ̀ rẹ̀ láti lè mọ ọmọ kí ni tó fẹ́ àti láti mọ ṣe wọ́n gẹ́gẹ́ bí oṣù tó àti bó ṣe yẹ. Ó wá ní ṣe gírí kí o sì mú àyà le, nítorí ìwọ ni yóò pín ilẹ̀ yìí fún àwọn ènìyàn rẹ̀. Gbọ́, tó o bá lè gbọ́ Ọlọ́run gbọ́, tó sì gbẹ́kẹ̀lé ní òtún àti òdodo, tó sì ní ayọ̀ dídùn dídùn àrí pẹ̀lú gbàgbọ́ tó ga jùlọ, pẹ̀lú ìfẹ́ àìṣẹ̀tàn láti mọ ṣe ìfẹ́ rẹ̀, tó sì ń ṣe ìfẹ́ rẹ̀, tó sì gbọ́ ògo tí wọ́n fà ìgbẹ́nikẹ́ nínú rẹ̀ yín láti mọ̀ lò, ó ti bẹ̀rẹ̀ sí di lò fún, ó ti bẹ̀rẹ̀ sí di lò fún mi. Wàá wò kí á sí pé ó ti bẹ̀rẹ̀ sí lò fún mi nìkan o. Àwọn kan tí àwọn tí ó yẹ kí wọ́n rógo wọn lò, tí wọ́n rógo wọn lò nípasẹ̀ mi, nípasẹ̀ rẹ, nínú ìran kálukú wa, àwọn bẹ̀rẹ̀ sí rógo wọn lò. Yẹn pé nípasẹ̀ tèmi, kálukú ọ̀bọ̀ lọ́wọ́ ìdè ogun tó jẹ́ kí ó rógo lò. Sọ màá jẹ́ tó ṣe kí ni tó dá ògo ẹni kọ̀ọ̀kan padà fún. Kìí ṣe nínú ìran mi nìkan, àní nínú àwọn àdúgbò, nínú àwọn àgbègbè, níbikíbi yóò kó tí mo bá wà. Ètò pé gbogbo kíbi tó bá wà, gbogbo ibi tí mo bá wà, gẹ́gẹ́ bí agbára Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀ tó jẹ́ tó rẹ̀, gbogbo tí ń ṣe àwọn ìjọba òkùnkùn, àwọn agbára òkùnkùn gbogbo, àìwọ́mọ̀ di ohun tí kò ṣe àti ohun tí kò lágbára. Gbogbo ẹni tó wà nínú ìdílé àkókò yẹn, tó bá ti jẹ́ ẹni tó fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, àbí ẹni tẹ́ pé kí ni ó ṣetán láti ronú padà, àbí ẹni tẹ́ pé ó ń retí ohun kankan kan àìkó tó lè gbàgbọ́ lọ́tì dodo, àwọn èèyàn mọ̀mọ́ gba ìtúsílẹ̀ lójú ẹsẹ̀. Èyí tí àná ó sì mọ ṣẹlẹ̀ nínú ayé wọn, tí ó sì mọ gba ògo wọn padà, èyí tí ó mú kí ọ̀pọ̀lọpọ̀ ọkàn Kó tún padà mú wá, kó tún mọ padà sí ọ̀dọ̀ Ọlọ́run, kó nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. So èyí tí ló fi jẹ́ pé ó ṣe pàtàkì fún ọ, ó ṣe pàtàkì fún ọ, ó ṣe pàtàkì fún ẹnìkọ̀ọ̀kan wa láti fi ayọ̀ tó ga sí pẹ̀lú gbàgbọ́ tó ga tó ní tó ẹ̀dẹ́gbẹ́ tó lójúmọ̀ gbẹ́kẹ̀lé Olúwa Ọlọ́run alààyè, láti mọ fi ìfẹ́ tí kò lẹ́tàn nínú ṣe ohun gbogbo tí ń ṣe ìfẹ́ rẹ̀, láti mọ fi ayọ̀ tó ga jùlọ ṣe ìfẹ́ rẹ̀ ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo tá a bá wà. Sáà ṣe gírí kí o sì mú àyà le gidigidi, kí ìwọ kí o lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí Mósè pa láṣẹ fún ọ. Kí ni àwọn tọ́lọ́run pa láṣẹ fún ọ? O gbọ́dọ̀ rí pé kí ni ò ń ṣe wọ́n. Ìyẹn nìkan kọ́, ìyẹn àwọn òfin ó ní máa ṣàṣàrò rẹ̀ ní ọ̀sán àti ní òru. Ìwé òfin kò gbọ́dọ̀ sí kí ni, kò gbọ́dọ̀ kúrò nínú rẹ̀. Pa wọ́n mọ́, kó sì máa ṣàṣàrò rẹ̀ ní ọ̀sán àti ní òru. Ìyẹn pé máa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run lóòrèkóòrè, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Má jẹ́ kó sú ọ. Wo ẹ, Bíbélì yẹn èyí kà tán, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run èyí mọ̀ tán, èyí kọ́ tán, èyí mọ̀ kọ́ sí lóòrèkóòrè ni. Ojoojúmọ́ ní mọ́ tuntun. Àmọ́ iye ẹsẹ̀ Bíbélì, ẹsẹ̀ Bíbélì ẹyọ kan, orí ọ̀rọ̀ tó lè jáde nínú rẹ̀ kò níye. Ẹ̀kọ́ tó lè jáde nínú rẹ̀ kò níye. Ló fà tí ó jẹ́ pé kí ni ọ̀pọ̀lọpọ̀ ní àwọn onírúurú ìwé tó wà tó jẹ́ kí ni àwọn ìwé tí a gbé kalẹ̀ nípa ìmísí àtẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Jẹ́ pé àwọn ẹ̀kọ́ rẹ̀ ó yàtọ̀ sí àwọn ẹsẹ̀ Bíbélì lè papọ̀ mọ́, ṣùgbọ́n àwọn orí ọ̀rọ̀ yàtọ̀ síra wọn. Àwọn orí ọ̀rọ̀, àwọn míì bẹ tẹ́ pé àwọn orí ọ̀rọ̀ jọra wọn, ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ rẹ̀ ṣe kí ni ó yàtọ̀ síra wọn. So gbogbo àwọn wọ̀nyí kò ṣe èyí tí ò wúlò fún ẹnì kọ̀ọ̀kan wa láti mọ gbé, láti mọ gbéyẹ̀wò, láti mọ kà, láti mọ kẹ́kọ̀ọ́ nínú rẹ̀. Má sọ pé o gbọ́ ẹ̀kọ́ kan tán nísìn, kò wà ní, ò ní ìdí àti gbọ́ ẹ̀kọ́ mìíràn mọ́. O gbọ́ wàásù kan nísìn, ò ní àti gbọ́ wàásù mọ́. Gbọ́, tó bá ti ń kò lórí ọ̀kan tó tún bá tó tún bò mí pàdé, tún ṣe kí ni o, tún tẹ́tí sí i. Sáà ti rí wípé kí ni òtítọ́ àti òdodo Ọlọ́run àti kí ni o là ń kọ́. Ó ti tán. Kó wá mọ kíyèsí, èwo ló jẹ́ tìtì ẹ, èwo ló yẹ kó múlò, èwo ló yẹ kó múlò, èwo ló bá ọ wí, kí ni ìgbésẹ̀ àtàsùn tó yẹ kó ṣe, kó sì mọ ṣiṣẹ́ tọ̀ pẹ̀lú ayọ̀ tó ga. Ó sì rí wípé ìgbà gbogbo lọ́lọ́run túbọ̀ wà pẹ̀lú ẹ bó ṣe wà pẹ̀lú rẹ̀. Ìgbà gbogbo lọ́lọ́run túbọ̀ jẹ́ àgbà bó ṣe jẹ́ àgbà pẹ̀lú rẹ̀. Ìjẹ́ pé kí ni ní gbogbo ọ̀nà wàá mọ̀ borí, wàá mọ̀ jásùn tó dá ṣẹ́gun lọ. Gbọ́ ohun tó sọ. Ó ní nítorí nígbà náà ni ìwọ ó ṣe ọ̀nà rẹ ní rere, nígbà náà ni yóò sì dára fún ọ. Nígbà tí o bá ń fi ayọ̀ àti dídùn gbé nínú ìfẹ́ Ọlọ́run alààyè, ṣe ìfẹ́ Ọlọ́run alààyè, gbẹ́kẹ̀lé Olúwa Ọlọ́run lóòótọ́ àti òdodo láì mú ẹ̀tàn dání, tó ń ka òfin rẹ̀, tó jẹ́ kó òfin rẹ̀ kó kúrò lẹ́nu rẹ̀, tó ń mú wá ṣiṣẹ́ nígbà gbogbo nínú ayé rẹ̀, ìgbà yìí ni ìwọ tún ṣọ̀nà rẹ ní rere, ìgbà yìí yóò tún dára fún ọ. Ìgbà yìí ni gbogbo tí ń jẹ́ ìdààmú ìfòòró yóò ṣe kíni, yóò jẹ́ ohun ìtàn nínú ayé rẹ̀ pé nígbà kan rí. Ìgbà yìí ni gbogbo tí ń ṣe ìkórè ọjọ́ pé ní yóò padà tì ọ́ lọ́wọ́ padà, kò wá tán síbẹ̀. Ó ní, èmi kò wá pàṣẹ fún ọ bí? Ṣe gírí kí o sì mú àyà le. Má bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí àyà kí ó má ṣe fò ọ́, nítorí Olúwa Ọlọ́run rẹ ó wà pẹ̀lú rẹ níbikíbi tí o bá lọ. O ò nídìí àti bẹ̀rù, o ò nídìí àti fòyà. Ìdí nìyẹn tó fi jẹ́ pé kò sí ibi tí èmi ò lè wọ̀, nítorí pé mo mọ̀ pé kò sí ibi tí mo wà tọ́lọ́run ò ṣe kíni ò tí ò sí níbẹ̀. Kò sí ibi tó jẹ́ pé kò sí ẹni tí èmi ò lè kojú, nítorí pé mo mọ̀ pé kò sí ibi tí mo wà tọ́lọ́run ò ṣe kíni kò sí níbẹ̀. Èmi ò dá kankan ṣe lẹ́yìn Ọlọ́run. So Ọlọ́run kì í já ní kulẹ̀, kì í dójú tì ní. Ohun tí o nídìí, òun ni kó ṣe ìtọ́nà rẹ tí lọ́dọ̀ rẹ, òun náà pé fi gbogbo àyà àti ọkàn rẹ gbẹ́kẹ̀lé Olúwa Ọlọ́run alààyè, kó sì máa fi ayọ̀ tó ga pẹ̀lú dídùn pẹ̀lú ìfẹ́ àìṣẹ̀tàn ṣe ìfẹ́ rẹ̀ nígbà gbogbo. Ó bá tán, ìyókù ìrọ̀rùn ló bá dé. Ó sì rí wípé láyé kì yóò ṣogun àbí agbára kan tí ó lè dùn níwájú rẹ̀ débi pé yóò borí rẹ̀. Èyí tó bá jẹ́ tó bá fọ, tó bá fẹ́ fagagbára pẹ̀lú rẹ̀ gan, ó borí rẹ̀ náà ni. Ìyanu ayọ̀ yóò sì máa ṣẹlẹ̀ nígbà gbogbo nínú ayé rẹ̀, lọ́nà rẹ̀ gbogbo, ní ìdáwọ́ rẹ̀ gbogbo. Bí a sì ń tẹ̀síwájú nínú ṣíṣe ìfẹ́ Ọlọ́run èyí, tá a sì pinnu, tá a sì gbé ìgbésẹ̀ gírí láti jẹ́ alágbára lọ́rọ̀ Ọlọ́run nínú àánú rẹ̀, ó kọ́ nìkan fún agbára láti mọ tọ̀rọ̀, láti mọ lékèsà láí àti láíláí. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mo yìn ọ́ lógo, mo gbé orúkọ rẹ ga fún ìlérí àti májẹ̀mú rẹ fún ayé mi láti jẹ́ alágbára nínú rẹ. Ìjẹ́ pé kì yóò sí ẹnìkan àbí agbára kan àbí ọkùnrin kan èyí tí ó lè dúró níwájú mi fún ìyọnu àbí fún ìnira kan láí àti láíláí, gẹ́gẹ́ bí o ṣe pẹ̀lú Mósè bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà.
Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbé orúkọ rẹ ga, èmi yìn ọ́ lógo, mo fọpẹ́ àti mo sọ pé o ṣé èyí fún ìlérí ayọ̀ àti májẹ̀mú rẹ fún ayé mi rè, èyí tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ ni ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo gbogbo jẹ́ mi láì àti láíláí, àní kì yóò ṣe ọkùnrin kan àbí kì yóò ṣe agbára àbí ohunkóhun kan èyí tí ó lè dúró níwájú mi, àyè láti bọ́ ìjọ mi lẹ́nu, àbí láti lè fagagbá pẹ̀lú mi, àbí láti jọ ọkọ mi fún yín níbi. Olúwa ọmọ ṣe bàbá, gba ọpẹ́ àti èmi ológo ọmọ sọ pé ṣe gba ọpẹ́ àti èmi àti ọmọ sọ pé ṣe gba ọpẹ́ àti èmi ẹrù àwọn ẹrù ya gba ọpẹ́ àti èmi ní gbogbo ọ̀rọ̀. Mo yìn ọ́ lógo àti mo gbórúkọ ga, mo sọ wípé ṣe mo yìn ọ́ lógo, mo gbóga, mo sọ pé àti mo sọ wípé ṣe títí èmi tí mo gbóga ní mo fògo fún orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, èmi ń dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ìdínámùrè tí wọ́n tún dì mí ní àmùrè ọ̀tún nípa ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ̀ àti nípa ṣíṣe ìfẹ́ rẹ̀ ni. Tó yẹ pé kí ni ní gbogbo ọjọ́ ayé mi, àní mo di aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nínú rẹ̀. Kì yóò sí ìdádúró àbí ìdíwọ́ àbí ìdènà fún mi láti mọ ṣe rere, láti mọ tayọ àti láti mọ gba ìgbéga ọ̀tun lójoojúmọ́. Bá gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ, bàbá, gba ọpẹ́ àti èmi. Mo dá gbogbo àṣọ rẹ, bàbá, gba ọpẹ́ àti èmi. Èyí fún ìdí láàbò tí wọ́n dì mí láàbò ní ọ̀tún pátápátá ju àti wọn lọ, àìnípa ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé mi nínú wọn Olúwa Ọlọ́run ọ̀la ṣe, àní pẹ̀lú ìtara mi nínú àti ṣe ìfẹ́ rẹ ni. Olúwa, ògo ní forúkọ bàbá mi, gba ọpẹ́ àti èmi. Ayé ògo ní forúkọ bẹ́tà kan, gba ọpẹ́ àti èmi wípé àní láì àti láíláí, àní kì yóò sí ìdíwọ́ ìdènà àti ìdádúró kan fún mi mọ́, àní láti mọ ṣe rere, àní láti mọ tayọ, láti mọ lékè, láti mọ ṣàṣeyọrí ayọ̀ tó ga tó lógo jùlọ. Ògo ní forúkọ rẹ, bàbá ọmọ mi mọ́, ìyìn ní forúkọ rẹ àtóbi jùlọ. Àìmọye mo gbórúkọ ga, mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé títí èmi ọmọ tí mo gbórúkọ àti mo fògo forúkọ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí pé Ọlọ́run ọmọ ṣe èyí fún gbogbo ọ̀nà mi tí wọ́n ti ṣe ní rere gẹ́gẹ́ bó ṣe ti Jóṣúà ní rere, fún gbogbo tí ń ṣe ibi tó ti mú kúrò lọ́nà mi gẹ́gẹ́ bó ti mú ti ibi kúrò lọ́nà Jóṣúà ní ìjẹ́ pé gbogbo tí ń ṣe ire ayọ̀ ọbẹ̀ sì jẹ́ tèmi, àti gúúsù àti àríwá àti ìlà oòrùn àti ìwọ̀ oòrùn, wọ́n bẹ̀ sì fi ohun rere tẹ́ mi lọ́rùn. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé bàbá mi mọ́, èyí fún gbogbo ọ̀nà mi ni èyí tí wọ́n ti ṣe rere nípa ìfẹ́ rẹ̀ àti ìlérí ayọ̀ tí májẹ̀mú rẹ̀ àgẹ́ bí wọ́n ti ṣe fún Jóṣúà ni. Bàbá ọmọ ṣe o, àní pẹ̀lú ìgbàgbọ́ mi nínú rẹ̀, ìrètí mi nínú rẹ̀ àti pẹ̀lú ìtara mi nínú rẹ̀ láti mọ ṣe ìfẹ́ rẹ̀ ni. Mo yọ̀ ọ́ lógo bàbá mi mọ́ wípé àní gbogbo ọ̀nà pátápátá ni wọ́n ti ṣe ní rere àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀ ìjẹ́ pé gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àní wọ́n bẹ̀ sí ṣe mí lóore, àní wọ́n bẹ̀ sí ràn mí lọ́wọ́, àní láti mọ tayọ, láti mọ ga, àní láti mọ lékè, láti mọ ní àṣẹ tó ga tó lògùn, láti mọ pọ̀ fún oore tó ga jùlọ. Ògo ní forúkọ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ ẹ̀mọ́ mẹ́ta kan ya gba ọpẹ́. Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi. Ní gbogbo ọmọ sọ wípé o ṣe, àní gbogbo ọmọ yìnyín ológo, ní gbogbo ọmọ gbórúkọ ya, ní gbogbo ọmọ fọpẹ́ àtọ̀gbọ́ forúkọ rẹ. O ṣé ọba àwọn ọba ẹmọ ìyẹn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo àti ni mo dá padà sọ́dọ̀ rẹ wípé nípa ìfẹ́ àìlẹ́gbẹ́ tó ga tó tayọ jùlọ, èmi di ẹni tó ń pọ̀ ní ògo, tó ń tayọ ní ògo, tó ń gbòòrò ní ògo, tó sì ń gbilẹ̀ ní ògo nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, gẹ́gẹ́ bó ṣe jẹ́ ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn fún Joshua ní gbogbo ọ̀nà àti ní gbogbo ọjọ́ ayé rẹ pẹ̀lú. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ògo ní forúkọ rẹ Ọlọ́run ayérayé. Èmi yìn ọ́, mo gbórúkọ rẹ ga, Ọlọ́run àtòbìjì mẹ́ta kan, gba ọpẹ́ àti èmi èyí fún àtìlẹ́yìn rẹ àti ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ, èyí tí ó sọ mi jẹ́ àní ológo àgbáyé, èyí jẹ́ pé ní gbogbo ọ̀nà àní mo dẹ̀ tó ń gbòòrò nínú ògo, mo dẹ̀ tó ń pọ̀ ní ògo, mo dẹ̀ tó ń tayọ nínú ògo, mo dẹ̀ tó ń ṣàṣeyọrí tó ga tó lógo nínú ògo. Àìní gbogbo ọ̀nà ilẹ̀kùn ògo, ilẹ̀kùn wá àní ó ṣe fún mi, àní gbogbo rẹ pátá ọwọ́ àṣìmíṣẹ́ pẹ̀lú ògo tó ga jùlọ. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Ẹ̀rù ọba rẹ bàbá, gba ọpẹ́ àti èmi. Ẹ̀rù ọba rẹ gba ọpẹ́ àti èmi. Aláàánú mi gba ọpẹ́ àti èmi. Alátìlẹ́yìn mi gba ọpẹ́ àti èmi. Èmi ni mọ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ mọ̀ṣẹ̀ bàbá, ògo ní forúkọ ọmọ ṣé o bàbá. Àìtó pé ní gbogbo ọ̀nà àì nínú ògo àìmọ̀ bẹ̀rẹ̀ sí ní tayọ nínú ògo, àìmọ̀ bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ nínú ògo, gbogbo rẹ pátá ọbẹ̀ sì wá sí mi sọ pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lóye tó jọ. Àní láì àti láì, àní èmi ń gbòòrò, èmi sì mọ gbòòrò nígbà gbogbo ní ògo ayọ̀ láì tún jẹ́ tèmi, ó sì yẹ tèmi nígbà gbogbo pẹ̀lú ògo tó ga jùlọ. Àní fún àwọn àṣírí tó lógo tó ga jùlọ àti mo bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, àní fún gbéga tó lógo tó bẹ̀rẹ̀ sí ọbẹ̀ jẹ́ tèmi báyìí, àní fún àwọn tẹ̀síwájú tó lógo tó bẹ̀rẹ̀ jẹ́ tèmi, gbogbo agbára tó fi jọ pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ̀. Ó ṣe bàbá ọmọ mi mímọ́. Àìmọ̀ ìgbà ọpẹ́ ń gba yìí mi. Olúwa gbọ́ ọpẹ́, Olúwa gba yìí mi. Ògo, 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 ìyẹn láti pẹ́ ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Bàbá, ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Nítorí ògo àti ìyìnlógo rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àánú ni mo béèrè fún Ọlọ́run, àánú ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi, sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú oore ọ̀fẹ́ àti Olúwa dáríjì mi, Olúwa sọ mi di mímọ́, dáríjì mi, Olúwa sọ mi di mímọ́. Àní gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo ìṣàṣìlẹ̀ mi, Olúwa sọ mi di mímọ́. Olúwa wẹ̀ mí mọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Bàbá dáríjì mi, Olúwa ní orúkọ Jésù Kristi. Àní mo béèrè fún àánú, Bàbá ṣàánú fún mi, Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nítorí ògo àti inú ògo rẹ, Bàbá ṣàánú, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àní torí ògo àti inú Bàbá dáríjì mi, Olúwa sọ mi di mímọ́ nínú àánú rẹ. Ẹ̀yà dáríjì mi, sọ mi nínú àánú rẹ, dáríjì mi, sọ mi nínú àánú rẹ. Àní fún ògo àti Bàbá dáríjì mi, sọ mi nínú bàbá àti ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà bojú wo ìdúrà rẹ, Bàbá ṣàánú fún mi, dáríjì mi, sọ mi di mímọ́, ṣàánú fún mi, dáríjì mi, sọ mi ní gbogbo ọ̀nà tó bàbá tó fi jọ́ lọ́run ni. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní gbogbo ọjọ́ ayé mi, Ọlọ́run, mo fẹ́ mọ jẹ́ ohun àmúyangàn fún Ọlọ́run alààyè. Gbogbo ọjọ́ ayé mi, mo fẹ́ jẹ́ àwòkọ́ṣe rere. Gbogbo ọjọ́ ayé mi, mo fẹ́ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó dára, tó lágbára, tó lógo jùlọ. Gbogbo ọjọ́ ayé mi, àní mo fẹ́ jẹ́ ẹni tó ṣe kiri tí ó fi gbogbo àkófò rere láti mọ iyì, láti mọ gbórúkọ rẹ̀ ga. Àní gbogbo ọjọ́ ayé mi, mo fẹ́ ṣàṣeyọrí tó ga tó lógo jùlọ fún ògo àti inú ògo rẹ̀, èyí tí ìjọba ọ̀run yóò fi lè kò fi ní jẹ́ tí yóò fi ní bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ ni. Èyí tí mo sì ń tẹnumọ́, ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí nínú ẹ̀jẹ̀ Jésù, yà ṣe fún bàbá mi mímọ́ ju àti wá lọ. Ní gbogbo ọ̀rọ̀, ẹ̀yà túbọ̀ sọ mi di mímọ́. Àní ayé mi kó tó àmọ̀ fògo yìí fún ọ̀rọ̀ bó ti fọ̀rọ̀ kí n tún mọ jẹ́ ẹni bí ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí Dáfídì ṣe jẹ́ bí ọkàn ní gbogbo ọjọ́ ayé mi. Gbogbo tí ń ṣe ìkórajọpọ̀ bí àní gbogbo ẹ̀sùn yòókù tá a kójọ nípa tèmi àtẹni bẹ́ẹ̀ lọ́wọ́ àtẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ àti pápá àti pẹ́pẹ́ wọn àti òòṣà wọn àti gbogbo ilé àtọ̀nà wọn, ẹ̀yà gbogbo kí wọ́n di pé parí. Gbogbo tí ń ṣe Sátánì àtàrí kéèké ìjọba òkùnkùn agbókùn ayé búburú àdúrà gbogbo ọ̀yá ju tàjẹ̀ wá lọ, kí wọ́n tún wọnú ìgbèkùn wọn lọ tó tún jì ju tàjẹ̀ wá lọ, kí wọ́n sì fún pa síbẹ̀ pátá. Ìjẹ́ pé láì àti láì wọn kì yóò lè rí tèmi rò wọn débi kó àwọn lè rí tara wọn gẹ́gẹ́ rò kí wọ́n lè rí tèmi rò àbí tó ń kó ṣe tèmi láti lè dìde ogun àbí ìrò kankan mọ́ sí ayé mi àbí fún ohunkóhun kan ti ṣe tèmi. Ìrìbọn ìwẹ̀ mọ́ tó dòrè Jésù kó ṣe fún àti agbára tó fi jọ lọ́rùn ni. Gbogbo ọgbà àdóòrèdóòrè àdìmọ́ wádìí àmì kò sì mọ rídìí ayé mi. Tá a bá rí ohun kan bó ti wù kó kéré tó, àní tí èyí ṣe ìfẹ́ tí òfògùn fún ọ̀yà, kọ́mọdé fàtúwòtú kó nu ayé mi, kọ́mọdé fífọ́ dànù kó nu ayé mi, kó sì mọ ìjọ tó kọ́ta ayé mi kó jẹ́ mi pátá fún ògo ẹ̀sìn inú ògo rẹ. Ní gbogbo ọjọ́ mi kí n dé ìmọ́lẹ̀ àti iyọ̀ tó dára tó lágbára jùlọ, tí ń mọ́lẹ̀, tí ń gbilẹ̀, tí ń gbòòrò, tí ń lágbára sínú ọ̀tún lójoojúmọ́, àti fún ògo àti inú ògo rẹ, fún ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, ìdílé, ẹbí, ará àdúgbò, orílẹ̀-èdè gbogbo ogun mẹ́rin àgbáyé ayé, èyí tí ọmọ mú kí ìgbàlà kó máa jẹ́ tàwọn èèyàn, ògo kó sì máa jẹ́ tiwọ Ọlọ́run aráyé. Ìrìbọmi rẹ̀ mọ́ òde òde Jésù àmọ́ ṣe pátápátá ní ọ̀tún gbogbo àti òfin jọ Ọlọ́run ni. Mímọ́ mímọ́ jùlọ, àní tútù àti túbọ̀ bọ̀ dá mi láre, kí tó bọ̀ rí dẹ̀dá láre, kí tó àmọ́ rí dá láre gbà, àní ìjọba ọ̀run kọ́ mọ̀ sí bọ́ sọ̀mọ́ lọ, kí mọ̀ sí jẹ́ apèrò sọ́kọ́ tí kì í bọ́kọ̀ lọ, àbí ajúwe ojú ọ̀nà ṣùgbọ́n tóun gan kì í kúrò ní ojú kan náà. Ìrìbọmi rẹ̀ mọ́tò orílẹ̀ èdè Jésù aṣọ pátápátá ti gbogbo tó fi jọ́ lọ́rùn ni. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ ọ̀nà rere àti ti ènìyàn gbogbo, àní kí túbọ̀ bọ̀ rere àbòṣègbà kí a mọ̀ pọ̀ ní ìgbéga, ìbùkún, àṣírí tó lógo jùlọ ní gbogbo ọ̀nà. Tó tún dàbí àdìsẹ́ ẹ̀rí àyè kó tún wá lógo lọ́pọ̀lọpọ̀ ju tàti wá lọ. Jẹ́ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n mọ̀ dàpọ̀ pẹ̀lú láti bá mi yorùkọ lógo ní ọ̀tún ní ọ̀tún, kí n mọ iyọ̀ tuntun pẹ̀lú ògo tuntun àti èmi àti ilé àtúnṣe àṣìṣe mi wá gbogbo gẹ́gẹ́ bí ọjọ́ ṣe ọ̀tún lójoojúmọ́ pẹ̀lú àṣẹ tagbára rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí nínú ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún ìyẹn ẹ̀jẹ̀ iyebíye tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo májẹ̀mú pẹ̀lú ẹ̀jẹ̀ tí kò dábàá, tí kò dábàá, tí kì í bàjẹ́ láláì, ẹ̀jẹ̀ tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú ẹ̀jẹ̀ tí kò ṣírùbà tuntun mẹ́ tó tún wúlò tó tún láǹfààní mọ́ lẹ́yìn rẹ̀ mọ́. Bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ àmọ́ ṣe fún mi rẹ̀ pápá gbogbo ọjọ́ ayé, gbogbo ọjọ́ yé mi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó àmọ́ ṣe fún ní ọ̀tún ọ̀tún ní orúkọ Jésù. Àìní gbogbo ọjọ́ ayé mi, àìkí mọ́ jẹ́ ohun dùnú, àwòyangàn, ohun àwòkọ́ṣe àtàpẹ́rẹ́ rere, àìní fún Ọlọ́run ayé. Àìní gbogbo ọjọ́ ayé mi, ayé mi kó tó àmọ́ polongo tó bó ṣe polongo títóbi rẹ̀.
Àní gbogbo ọjọ́ ayé mi, àní kí tó àmọ́ jẹ́ àní ẹni àmú ẹni bí ọkàn rẹ gẹ́gẹ́ bí Dáfídì ṣe jẹ́ bí ọkàn rẹ gbogbo ọjọ́ ayé mi ní orúkọ ti Jésù Kristi. Àní nípa ìrìbọn ìwẹ̀ mímọ́ tó ní Jésù Kristi, bàbá ọmọ ẹ̀mí mímọ́. Àní gbogbo tí ṣe àwọn àkọsílẹ̀ mi, gbogbo àwọn èso àlemọ kójọ yòókù àkójọ nípasẹ̀ mi àti ẹni tá a gbé lọ́wọ́ àti ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ àti gbogbo agbára àti pẹ́pẹ́ àti òsàn gbogbo pátá ẹ̀yà gbogbo ẹ̀yà kí wọ́n jọ tí kò sí bá ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, nípa ìrìbọn ìwẹ̀ mímọ́ tó ní Jésù Kristi, àní gbogbo tí ṣe sẹ́tẹ́nẹ́tà àríkèrèkèrè ìjọba òkun agbókun àti bíbú gbogbo pátá, àní tútù àti wá lọ, àní kí wọ́n tún wọ́ọ́dún gbèkún lọ tó tún jì tútù àti wá lọ ní orúkọ ti Jésù Kristi. Àní kí wọ́n fún pa sínú ẹ̀ pátákó tó bẹ̀ débi pé kí ni àwọn gan wò nílé rótù rétí rántí ara wọn débi pé wọ́n lè rétí mi àbí tó ń kó nǹkan ṣe tèmi rárá láti mọ gbégbé ṣe mi kankan mọ́ láì àti láyà ní orúkọ Jésù Kristi. Ìrìbọn ìwẹ̀ mọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní ọ̀tún àti wọn ẹ̀yà ṣe fún bàbá mi ti bọ́ bá tóbi jọ lọ́rùn náà. Àìdá ìsinmi àti ní gbogbo àdóòrò àìdìbọn wájà ayé mi, àìkò sì mọ rídà ayé mi bó ti wù kó kéré tó, gbogbo tí òfògo wa tí èsì fẹ́ ọlọ́wọ́ yẹn tí gbogbo ya kó di fàtúkò ní ayé mi. Àìmọ̀ṣe wo ìnira àbí ìrora àti ẹ̀bá padà, àmọ̀ṣe wo bóde ó ṣe dùn mí tó, orí apalẹ̀ gbogbo tí ṣe ohun tí ọ̀dà tí òfògo fún àìní ayé mi ya palẹ̀ wọn bó ti wù kó kéré tó, ọ̀yà fàtú gbogbo kó ní ayé mi, ọ̀yà fún dáná kó ní ayé mi kó sì ju orúkọ pátá ọ̀kọ́kọ́ gbọ́dọ̀ ṣẹ́kù ní ayé mi, ohun kó wo tún gbọ́dọ̀ kúrẹ́ mi tí ọjọ́ àmọ́ tí òfògo fún ọ̀rẹ́ ní orúkọ Jésù Kristi. Àìní ìrìbọn ìwẹ̀ mọ́tò lè tó àṣepọ̀ bá gbọ́ tó fi jọ lọ́rùn ní gbogbo ojú ẹ̀mí kí wá jẹ́ ìmọ́lẹ̀, àní kí n jẹ́ iyọ̀ èyí tó lágbá tó dájọ́ tó lògo tó lẹ́gbẹ́ tó lè tó lè jìmọ̀, èyí tó ń mọ́lẹ̀ sí lójoojúmọ́, tó sì lágbára sí lójoojúmọ́, tó sì ń gbòòrò sí lójoojúmọ́, tó sì ń gbilẹ̀ sí lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni àní tí ó ń fún ògùn tó ń fi ògùn àti ìbẹ̀rẹ̀ hàn àní nígbà gbogbo ọjọ́ gbogbo. Olúwa, àní nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àní ènìyàn, àní ọ̀pọ̀lọpọ̀ ìdílé, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ẹbí, nínú ayé ọ̀pọ̀lọpọ̀ ará, nínú ọ̀pọ̀lọpọ̀ àdúgbò, nínú ọ̀pọ̀lọpọ̀ agbègbè, nínú ọ̀pọ̀lọpọ̀ agboolé, àní nínú ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè gbogbo, àní bí tẹ̀sẹ̀ mi àti tẹ̀sẹ̀ mi ló jẹ, àní fún ògo àti ògo ìjẹ́ pẹ́sọ́, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ayé wọn bẹ̀rẹ̀ sí gba ìtúsílẹ̀ àti ìdáǹdè ìṣelógo, èyí tí ẹ pé ẹ̀rí tó lógo yóò sì mọ̀ sí kọ́ ẹni kọ̀ọ̀kan wọn, èyí tí ẹ pé orin ìyìn orin ọpẹ́ àní yóò sì mọ gbogbo orílẹ̀ èdè gbogbo tí gbogbo síjọba sẹ́ni yóò ti mọ owó rẹ̀ yóò sì mọ jọ pátá àní fún ògo àti inú ògo rẹ̀ sẹ́ bàbá àní orúkọ Jésù Kristi. Ìrìbọn ìwẹ̀ mọ̀ rẹ̀ nínú ẹ̀jẹ̀ àtúnwọ̀n sí pátá àti wà lọ ní gbogbo ọ̀rọ̀ ìdìbò àti wà lọ jẹ́ kí tó mọ rí ìdáláre gbà láti mọ̀ dá mi láre àkí tó mọ̀ jẹ ìdáláre àní gbogbo kí tó mọ rí ìdáláre gbà kí tó mọ̀ jẹ ìdáláre kí tó mọ rí ìdáláre gbà àní gbogbo ọjọ́ ayé mi orúkọ Jésù Kristi, àní kí tó mọ̀ jẹ ìdáláre níwájú ẹni yóò kó wù kó jẹ àní bí gbogbo yóò kó tó àní gbogbo tí wọ́n bá ṣe, àní kí mọ̀ ṣe jẹ́ àní tí ó sọ ìjọba ọ̀run náà, àní kí mọ̀ ṣe jẹ́ àpòrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ kí mọ̀ ṣe jẹ́ àjò òjò náà fún ẹ̀ tí òun gan kí kúrò lójú ọ̀nà. Bàbá àní ìrìbọn ìwẹ̀ mọ́tò lórí adé Jésù ẹ̀sùn gbàgbà tó fi jọ lọ́rùn rẹ̀, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ọ̀nà rere àti tènìyàn gbogbo ọ̀yà kí tó Amẹ́ríkà bó ṣe rí gbà lọ, àní agbára tó kí tó Amẹ́ríkà bó ṣe rí gbà lọ, àní kí tó àpọ̀ ní agbára tí ẹ̀mọ́ bó ṣe pọ̀ láti lọ ọ̀yà ní orúkọ tí Jésù rẹ̀ ṣe, àní ògo náà láti gbé àyẹ̀kí tó amọ̀tẹ́ bó ṣe àyè sọ ìgbé ẹ̀kọ́ tó àmọ̀jẹ́ bó jẹ́ tèmi, ògo kọ́ tó àmọ̀jẹ́ bó jẹ́ tirẹ̀, gbogbo àní tí ṣe ìrànlọ́wọ́ tó ká tó àkí tó àmọ̀jẹ́ bó ṣe rí gbà lọ ní gbogbo àní kí tó àmọ̀ pọ̀ ní ìyanu ìgbéga ìṣòro ìṣeré àti wá ní orúkọ tí Jésù rẹ̀ ṣe, àní ọ̀tún ní ọ̀tún lóòrè lóòrè bàbá àríkímọ̀ tuntun pẹ̀lú ògo pẹ̀lú agbára pẹ̀lú àṣẹ àṣẹ ìbẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ àti bó ṣe ìwọ́n bàtà gẹ́gẹ́ bí ọjọ́ sí ọ tuntun pẹ̀lú òyìn nípa àṣẹ àtagbára rẹ̀ dẹ̀ ẹ̀rí ayọ̀ mi kó tó wá lógo ju àtiwá lọ, àìkó tó wá pẹ̀lú ògo àtiwá lọ, àìkó tó wá kún fún ògo ọlọ́pọ̀lọpọ̀ àtiwá lọ, àì láti mọ gbórúkọ, láti mọ gbórúkọ, láti mọ júbà, láti mọ gbóṣùbà, jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ayé wọn rí mi àti mọ̀ jà pẹ̀pẹ̀ láti mọ bá mi orúkọ, láti mọ gbórúkọ bàbá ìrìbọ̀ ìwọ̀n tó lè dé Jésù àṣẹ bàbá ògo ní forúkọ ipò tí ṣe yìí, èyí ní forúkọ ipò ṣe títà yìí mọ̀ yọ̀ ní mọ̀ gbórúkọ ìka ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí dẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, mo fẹ́ ọ nínú ayé mi ní ọ̀tun lọ́pọ̀lọpọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Tí gbogbo agbára tí kò sí ròyìn, tí kò lẹ́gbẹ́, tí kò ní wá kọ́nù mi lódìdí mọ̀ jù láti mí àṣà rẹ̀, kí tún wá jálágbára nínú ọjọ́ àti wọn lọ, kí tó pọ̀ sínú agbára náà àti àti nínú Jésù Kristi. Tí gbogbo ọ̀nà tọ́lọ́run gbà fi jọ́ lọ́run ni, tí gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi rẹ̀, èyí tó wà nínú ikú àtàjíǹde rẹ̀, èyí tó wà nínú orúkọ rẹ̀ àti ní ẹ̀jẹ̀ rẹ̀ ní porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ rà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tóbi ọjọ́ ìgbẹ́ tó tóbi ẹ̀yà kóòlù mi lójú kò sí mọ́ jù láìsí mẹ́sàn-án àti gbogbo ọ̀nà àyè tó bá fi lágbára tó ga tó tóbi jùlọ, àyè tí gbogbo agbára rẹ̀ àyè yàtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi rẹ̀, èyí tó wà nínú ikú àtàjíǹde rẹ̀, èyí tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀, èyí tó wà nínú orúkọ rẹ̀, àti gbogbo ọ̀nà tó bá fi jọ́ lọ́run ní orúkọ Jésù Kristi. Ilé ẹ̀bọ kóòlù mi lódìdí àyè bọ̀ jù láyé mi lódìdí ẹ̀kí tó wá yàrá àtàtúwà kí tó pọ̀ sínú agbára àtàtúwà nínú ọlọ́ àti nínú Jésù Kristi. Àyè ní gbogbo ọ̀nà ayé mi akọ́tà bọ̀ fọ̀tògó bó ṣe fọ̀tògó lọ, àyè ní gbogbo ọ̀nà ayé mi kó tó àgbẹ̀ yẹn bó ṣe gbẹ̀yẹn lórúkọ Jésù Kristi. Àyè ní gbogbo ọ̀nà àkíbi tó wà mọ̀ pẹ̀lú àgbà àti ọ̀ṣọ́ ẹ̀tìmí tó àti ní orúkọ Jésù Kristi. Mo gbé náà mo pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti ìjà tí wọ́n lọ èyí dẹ̀ mọ́ kóòdù mi ẹ̀yà mọ̀jọ dídí kóòdù mi ẹ̀yà mọ̀jọ dídí ẹ̀yà kóòdù mi ẹ̀yà mọ̀jọ dídí ní orúkọ ti Jésù Kristi. Àìdẹ́sìn mi yẹn dẹ̀ mọ̀ ọ̀rọ̀ kóòdù mi lóde àkóso méjì ní gbogbo ọtí wọ́n gbà àtúgbà tó tẹ̀ mọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àì ní gbogbo ọ̀nà kúrò mi lóde kó sì mọ̀ jù láì sí mẹ́sẹ̀ tí gbogbo agbára tó ga tó lè wẹ́ tó lójú wọn tó lákàwé lọ. Àìkí tún jẹ́ agbára kí n jẹ́ agbára náà jà tí máa lọ, kí n pọ̀ ní agbára náà jà tí máa àti nínú Jésù Kristi, tí gbogbo agbára ayé àtọ̀run tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni, èyí tó wà nínú ikú àti àjíǹde rẹ̀, èyí tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀, èyí tó wà nínú orúkọ rẹ̀, àti gbogbo agbára tó lọ fi ń jọ́lọ́run ní gbogbo ọ̀nà ni, ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, ju tàtẹ̀yìnwá lọ, kí tó wá pọ̀ sí ní agbára àì láti lè mọ jẹ́ akọni nínú rẹ̀ ju àti nínú Ọlọ́run ju àtẹ̀yìnwá lọ, kí tó wá mọ kí tó wá jẹ́ aṣọ tó jẹ́ aṣẹ́gun nínú rẹ̀ àtẹ̀yìnwá lọ, àní ọ̀nà rẹ̀ kó tó wá ṣe kó tó wá là fún mi kó wá pátá ju àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ́, tí kò dàkà ya kóòlù mi kò sì mọ́jọ dédé, àní kóòlù mi kò sì mọ́jọ dédé, àní kóòlù mi kò sì mọ́jọ ní orúkọ ti Jésù Kristi. Pátápátá kí tó wá jẹ́ agbára náà àti wọn lọ, kí tó pọ̀ sí agbára àti wọn àní nínú Jésù Kristi, kí tó jẹ́ agbára, kí tó pọ̀ sí agbára àti wọn lọ ní gbogbo ọ̀nà àti gbogbo agbára ayé àtọ̀run tó wà ní ìkáwọ́ Jésù Kristi ni, èyí tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi ni, èyí tó wà nínú orúkọ Jésù Kristi ni, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àti gbogbo agbára èyí tó lọ fi jọ́lọ́ àti tóbi jù olóògùn jọ lágbára jùlọ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù lẹ́mọ̀ kóòlù mi lójijì, ya mọ̀ jòjìjì, kí n jẹ́ agbára kí n tó pọ̀ sí agbára àti wọn lọ, àìní gbogbo ọ̀nà ya àìkí bẹ̀rẹ̀ sí ní tayọ, àìní gbogbo àìkí wa tún jẹ́ akọni bó ti jẹ́ akọni lọ, àti òun tó jẹ́ aṣẹ́gun lọ, èyí tí ògo agbára àbíjọba kan àbí ọkùnrin kan yòókù àìkí yóò lè jòdó wájú mi láti fún mi àbíjọ ọmọ ìyẹn pé ní gbogbo ọ̀nà àìní ẹ̀rọ sí gbàgbé láti mọ̀ ṣe rere, àìní gbogbo àìní ẹ̀rọ sí gbàgbé láti mọ̀ ṣe rere, àìní gbogbo àìkọ́ bẹ̀ sí gbàgbé láti mọ̀ ṣe rere, ń gbé tó ajá kọ́ bó ṣe rọ láti mọ̀ ṣe, láti mọ̀ ìgbìlẹ̀ nínú ògo náà láti tóbi lọ láti mọ̀ pọ̀jù ìṣeré wa ní orúkọ Jésù Kristi. Ìdẹ́mọ̀ kúrò mi lóde mọ̀jọ́ dédé, kúrò mi lóde àmọ̀jọ́ dédé, kúrò mi mọ̀jọ́ dédé, tí gbogbo agbára tó ga sí tó bẹ̀ tí agbára yàtọ̀ bẹ̀ ní káwọn Jésù Kristi, àìkúrò mi lóde kò sí mọ̀jọ́ dédé ní orúkọ Jésù àti akitó tó pọ̀ sára gbàdá tó lọ ògo kó sàmọ̀jẹ́ bójẹ́ tó ògo ní forúkọ bàbá mi tó pé ìtìrẹ́ ní orúkọ ti Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run rẹ̀ àní lọ́pọ̀lọpọ̀ kónú mi kò sì mọ jù lódìdí tí gbogbo agbára tí kò ṣe kà tán, tí kò ṣe ròyìn tán, tí kò ṣe wó tán, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, kí wàá mọ̀tá bó ti tayọ ju tàtẹ̀yìnwá lọ, ní ìmísí ọ̀rọ̀ kí tó wàá mọ̀ pọ̀ sí, kí tó wàá mọ̀tá bó ti tayọ láti ibi gbogbo ya kí bẹ̀rẹ̀ sí ní gba ire gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi wá kó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́pọ̀tà àì láti gbogbo kí bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ, àní gúúsù, àríwá, ìlà oòrùn, ohun gbogbo tọ́lọ̀ dá pátá, àní kó bẹ̀rẹ̀ sí dìde ìrànlọ́wọ́ fún mi, àkó bẹ̀rẹ̀ sí ṣe mí lóore. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò ṣòro, tí kò lẹ́gbẹ́, tí kò nákàwé, tí kò láfi ẹ̀kọ́ọ̀dù mi lójijì àìlọ́pọ̀lọpọ̀, àti gbogbo ẹ̀kọ́ọ̀dù mi lójijì lọ́pọ̀lọpọ̀ àti tó tayọ, àti kóòdù mi sẹ́nu orúkọ ti Jésù Kristi, kò sì mọ̀ jù láìsí mẹ́sẹ̀ rẹ̀, àìkí tún jára kí tó pọ̀ sí dágbára àti wà lọ àìní lọ́lọ́ àti inú Jésù Kristi lọ́pọ̀lọpọ̀ ìtọ́ga tó rẹ̀ tó rẹ̀ tí ò ṣòro, tí kò lẹ́gbẹ́, tí kò nákàwé ní orúkọ ti Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà, àìní gbogbo ọ̀nà ọ̀yá, àìní ire gbogbo yà kọ́ bẹ̀ jẹ́ tèmi, àìní gbogbo àìkí bẹ̀ sí ní gbà, àìní gbogbo àìkí tó wá jẹ́ tí tó ṣe lọ, àìní gbogbo ọ̀dọ́ kó tó wà wọ́n jáde gbogbo jáde lọ, ìrànlọ́wọ́ láti gúúsù àríwá ìlọ yà kí bẹ̀ sí ní gbà, àìní àti láti gúúsù láti wà kí bẹ̀ sí ní gbà, àìní ìrànlọ́wọ́ ògo àìkí bẹ̀ sí ní gbà gbogbo rẹ̀ tẹ́ ní orúkọ Jésù Kristi. Oore tó ga tó tẹ́ gbogbo yà kí bẹ̀ sí tẹ́ kó bẹ̀ tẹ́ mi lọ ní orúkọ Jésù Kristi. Ìdẹ́ mọ̀ yà kó mi lódìdí, àmọ̀jọ́ dídí, ìdẹ́ mọ̀ yà kó mi lódìdí, àmọ̀jọ́ dídí, àìní gbogbo kí tó yà gbogbo kí tó pọ̀ sí àgbàjà lọ, àti gbogbo agbára yàtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi ni, èyí tó wà nínú ikú àti àjíǹde rẹ̀, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó wà ní orúkọ Jésù àti gbogbo tó wà fi jọ ní orúkọ Jésù Kristi. Àti ẹ̀yọ́ kébì kí mo ta nínú ògo, àìkí mo ta nínú fàṣọrò, àìkí mo pọ̀ ní àṣọ tó ga tó lógo jùlọ, ìrànlọ́wọ́ àti gúúsù àti wáyé gbogbo yà kébè sí ní gbà, ìrànlọ́wọ́ láti lọ́rọ̀ àti wáyé kébè sí ní gbà, àìrànlọ́wọ́ ògo láti gbogbo àti gbogbo tíṣọ́ àkọ́bẹ̀ sí mi lọ́wọ́ láti mọ̀ ṣe lógo, àì gbogbo tíṣẹ́ ọwọ́ náà pátá tí Ọlọ́run àkọ́bẹ̀ sí ọkọ́bẹ̀ sí mi lógo sẹ́ ní orúkọ Jésù ní ẹmọ kúnnù mi yà mọ̀ jòdèdè kúnnù mi yà mọ̀ jòdè kí sùmọ́tà kí sùmọ́ gbòòrò nípa gbogbo ní ògo tó ga jùlọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí a kò lè ròyìn tán, tá a kò lè sọ nípa rẹ̀ tán. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ rẹ̀ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá, títayọ, mo bẹ̀rẹ̀ sí ní tayọ nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn. Gbígbòòrò, àti mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn. Gbogbo tí ṣe oríire ayé mi tọkàn mi gbogbo fún ọbẹ̀ ìṣẹ́ mi lọ pẹ̀lú ògo tó ga jùlọ. Ìrẹ́pọ́tà ọbẹ̀ ìṣẹ́ wá sí mi pẹ̀lú ògo tó ga jùlọ. Láyé àní kì yóò sí ọkùnrin kan èyí òwú kó wù kó jẹ́ agbára kan èyí tó lè dó níwájú mi mọ́ àní fún ìdojúkọ èyí òwú kó wù kó lè jẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó tóbi tó lè gbé tó lójúmọ́, ó kún ayé mi, ó sì ń jó lódìdí, ó kún ayé mi, ó ń jó pẹ̀lú agbára tó ga tó tóbi jọ tó lè gbé tó lójúmọ́. Ní ọ̀tún mo jẹ́ alágbára, mo sì tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ju àti wá lọ, tí gbogbo agbára ayé àtọ̀ tó wà nínú tó wà ní kàwọ́ Jésù Kristi ni, èyí tó wà nínú ikú àtàjíǹde Jésù Kristi ni, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó wà nínú orúkọ Jésù Kristi ni, àní gbogbo agbára ìtọ́lọ̀ fi jọ́lọ̀ ní gbogbo ọ̀rọ̀ àjùlọ tẹ́lẹ̀ kẹrò lè kojú ẹ̀ tẹ́lẹ̀ fi jáde àwọn ogun tí ń borí tí ń borí ogun tí ń gbogbo ni ní orúkọ ti Jésù Kristi. Àní títayọ, àní bẹ̀rẹ̀ sí tayọ, àní ní ògo, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ sí àní mo bẹ̀rẹ̀ sí fọ́ nínú ògo sẹ́, àní mo bẹ̀rẹ̀ sí ta nínú ògo sẹ́, àní mo bẹ̀rẹ̀ sí ṣeré nínú ògo sẹ́, àní gbogbo rẹ̀ pátá àní bẹ̀rẹ̀ sí sẹ́mi òun rere gbogbo àìtẹ́ ìlú àní bẹ̀rẹ̀ sẹ́mi lọ ní orúkọ ti Jésù Kristi. Àní àìmúni àkàdá ní pẹ̀lú ayọ̀ tó ga, pẹ̀lú ètò ga, àní oore gbogbo àní bẹ̀rẹ̀ sẹ́mi lọ, àní ìrọ̀ nínú ìtura, àní mo bẹ̀rẹ̀ sí gbó rere ṣiṣẹ́, àní pẹ̀lú ògo tó ga, pẹ̀lú ògo tó ga ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ agbára, mo jẹ́ agbára náà tó àti wá lọ, àní mo tún pọ̀ sínú agbára àti wá lọ ní orúkọ Jésù Kristi. Àní bí o ṣí kò tún sí àìní ọkùnrin kan agbára àbí ohunkóhun kan àìtótó lè dé níwájú mi yẹn, àní fún ìdojúkọ àbí ìjọ àbí ìjìnlẹ̀ àbí ìjìnlẹ̀ kankan mọ́ ní orúkọ Jésù. Àní kò tún sí ẹnikẹ́ni àbí agbára àjọ ohunkóhun kan àní ẹnikẹ́ni àìtótó lè dé níwájú mi fún ìdojúkọ àbí fún ìdánwò àbí láti bọ̀ fún àmì láti mú fún àmì fún àkókò mi ṣòfò ní orúkọ Jésù Kristi. Nínú ògo tó àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní ògo tó àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àṣẹ tó lógo àní mo bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, ìgbéga tó lógo tó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́, gbogbo rẹ pátá àní pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá sí mi sẹ́, oríire àyè gbogbo táyì mi àní pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí tèmi lọ́wọ́ sẹ́, àní gbogbo orí orí tákọ́ mi bẹ̀rẹ̀ pẹ̀lú ògo tó àní bẹ̀rẹ̀ sí wá sí tèmi lọ́wọ́ ní orúkọ Jésù sẹ́. Ayé mi ọmọ ìdààmú kòrò mọ ìní ẹ̀dá mọ̀ sí mọ́ láì àti láì ní orúkọ Jésù, gbogbo ògo ṣe tó lọ́wọ́ aláṣẹ. Àní kò tún sí ọkùnrin àbí agbára òun kan tó bẹ̀rẹ̀ láti dúró wájú mi mọ́, àní fún ìyọnu àbí ní àbí ìjọ kankan mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà àti gbogbo ògo jẹ́ tọ́lọ́run aláyé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́ ohun tí Ọlọ́run sọ fún Jóṣúà. Ó ní kì yóò sí ọkùnrin kan tí yóò lè dúró níwájú rẹ̀. Ìjọ túmọ̀ sí wípé kí ni gbogbo ẹnikẹ́ni tó bá dúró níwájú rẹ̀, ó di ìkọlù, ó sì di ìlọ̀lúlú, ó di yorù tẹrútẹrú. Ìtí ń sọ nìyẹn o. Ìjọ túmọ̀ sí wípé jífi jíjẹ́ ti Ọlọ́run, wípé ó farajì láti máa ṣe ìfẹ́ Ọlọ́run ni ọgbẹ́ kẹrọ kan tó kò ní rí ìdojúkọ dandan ni. Ìgbà yìí gangan ni ìdojúkọ ó tó dé, ìgbà yìí ni wàhálà ó tó pọ̀, ìgbà yìí ni ìyọnu ó tó pọ̀, ìgbà yìí ni àní onírúurú àwọn ìṣẹ̀lẹ̀ tí ọ̀yọ́ tí ó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ láti máa jẹ́ ìyọnu àbí ìnira àbí ìdánwò àdìfún ayé rẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run nípa ìdẹ́ ìmọ̀ àtàgbára rẹ̀, àmọ́ borí. Tó bá yọ fi ìtara gbà porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tí kò dẹ̀gbẹ́ tó dùn kún ayé mi, ó kún ayé mi lódidi, ó ń jòlú ayé mi lódidi, ó kún ayé mi lódidi, ó ń jòlú ayé mi lódidi. Mo pọ̀ sí ní agbára ọjà tí wọ́n lọ, mo jẹ́ agbára ọjà tí wọ́n àti inú Jésù Kristi, tí gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàwọ́ Jésù Kristi, àti tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, tí gbogbo agbára tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi ni, tí gbogbo agbára tó wà nínú àti gbogbo agbára tó wà fi jọ́lọ́run àtóbi jù Ọlọ́run àmọ́gun ní gbogbo ọ̀nà. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run, mo di àpáta tó ń kọlù tó sì ń lọ lòló, ìjẹ́ pé èyíkéyìí tó bá kọlù bẹ́ẹ̀ àní afọ́ tútù. Mo di iná àtàjọ ròrò èyí tó ń jóru tẹ́rù tẹ́rù àìláìsí àrùn kankan, èyí tó túmọ̀ sí pé àní kò sí ìdádúró, kò sí ìdíwọ́, kò sí ìdẹ̀fọ́, kò sí ògo àtọkùnrin kan àní yóò kò jẹ́ tó tó bẹ́ẹ̀ láti dorí wájú mẹ́. Èyíkéyìí tó bá wá dán wò sẹ́ o, ó di kọlù, ó di lọ́lúlú, ó di jóru tẹ́rù tẹ́rù fún mi. Èyíkéyìí tó bá kọ̀ mọ́ akọ̀rọ̀ àní ó di fífọ́ tó láì ní aṣọ kankan. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ rà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi sẹ́rẹ́sẹ́ ẹsẹ̀. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tí kò dójúmọ̀, tí kò dẹ̀gbẹ́, tí kò dákàbí, tí kò dábìjẹ́, ó kún ayé mi, ó sì jó dìde, ó kún ayé mi, ó jó dìde, ó kún ayé mi, ó jó dìde lọ́pọ̀lọpọ̀. Àìní gbogbo ẹ̀rọ mo tún já agbádà tí wọ́n lọ, mo tún pọ̀ sí ní agbádà tí wọ́n lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi, nígbà ní orúkọ ti Jésù Kristi. Àìní èmi nínú Jésù, Jésù Kristi nínú Ọlọ́run ni mo di àpáta ìdìgbòlò èyí tí ń kọlù, èyí tí ń lọ lóru, ìjẹ́ pé èyíkéyìí tó bá kó òun tó bá kọlù bẹ́ẹ̀ àjọ fọ́ tuntun. Àìní mo di dáàtàjọ tuntun èyí tó ń jóru tẹ́rù tẹ́rù rẹ̀ àìláìsí àrùn kankan, èyí tó bá pé àìní kò tún sí ìdíyọ ìdènà àbí yòdà àbí ìdènà kan fún mi. Agbára àbí ẹnikẹ́ni yóò kó òun tó bá tún dàwò àìláti lè dúró wájú mi, àìní fún yòdà àbí fún àbí fún ìdójúkọ bí kankan, àìní ó di kọlù fún mi, ó sì di lọ̀lọ́lọ́. Àìní èyíkéyìí tó bá kọlù mi, ó di fún tún láì dáṣọ kan, àìní ó di jíjóru tẹ́rù fún mi. Ẹni ẹni yóò kó agbára yóò kó òun kọjá ní orúkọ ti Jésù Kristi. Ìdẹ́mọ̀ okun ayé mi lójijì, ó ń jò lójijì gbogbo agbára tó yẹ tó lójijì mọ́. Bẹ́ẹ̀ ni àìní mo pọ̀ sínú agbára, mo tún jẹ́ agbára àtàtúwà lọ́pọ̀lọpọ̀ àti Jésù Kristi nípa iṣẹ́ dẹ́ẹ̀mí àtàgbà Ọlọ́run àjọ ayé mi orúkọ Jésù Kristi. Ògo sì jẹ́ yóò sì mọ̀ jẹ́ tán láì àti láláì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kì í sá, tí kì í tí, tí kì í dìbàjẹ́ ni, tẹ́nikẹ́ni ò lè borí ni, ó kan ayé mi, ó sì ń jò lọ́pọ̀lọpọ̀. Mo wá jálágbára nínú Ọlọ́run, mo jálágbára, mo tún pọ̀ sí lágbára nínú Ọlọ́run àti Jésù Kristi ní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀, tí gbogbo agbára ayé àtọ̀run tó wà ní kàwé Jésù Kristi, èyí tó wà nínú ikú àtàjíǹde Jésù Kristi, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó wà nínú orúkọ Jésù Kristi, àti gbogbo agbára tọ́lọ̀ fi ń jọ́lọ̀ ní gbogbo ọ̀nà tẹ́nikẹ́ni ò lè rí ìdí rẹ̀ ni. Àní pé mi nínú Jésù Kristi, Jésù Kristi lọ́run, mo di ẹrù èyí tó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, mi ò ṣe mi, mo kó rẹ̀ tá à ń yọ lẹ́nu, tá à ń nira, tá à ń gbógun, tá à ń dé lọ́nà, tá à ń takò láti mọ ṣe níbi àbí láti mọ fàkókò rẹ̀ ṣòfò. Ẹnikẹ́ni agbára bí ìjọba pé tó bá tó dán wò ṣe lójijì agbẹdànù láìsí àánú kankan, lójijì ikú amukúlẹ̀ àti gbogbo agbára àti ìlànà gbogbo, lójijì awọgbó lọ á sì ṣègbè dànù àdúrà àti gbogbo agbára àti ìlànà pátá gbogbo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tí kò dójúmọ̀, tí kò dẹ̀gbẹ́, tí kò dákàwé, tí kò láfijọ́, tó ga tó tóbi jọ, ó kún ayé mi, ó sì jó lórí ní gbogbo ọ̀nà. Àní ó kún ayé mi, ó sì jó lórí ní gbogbo ọ̀nà. Mo di alágbára lọ́pọ̀lọpọ̀, mo tún pọ̀ sí ní agbára lọ́pọ̀lọpọ̀ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi, tí gbogbo agbára ayé àtọ̀tọ̀ wà ní kàwé tó ga tóbi tó lórí ògo tá a fi gbéga gidi tá a fún lórúkọ tó gbogbo orúkọ dẹ̀. Àní gbogbo agbára tó wà nínú ikú àti Jésù Kristi, tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tí gbogbo agbára tó wà nínú orúkọ Jésù Kristi, àti gbogbo agbára tó lọ fi ń jọ́ Ọlọ́run àwọn amọ́rìndì Ọlọ́run àwọn gbogbo ẹ̀mí àwọn wòlíì ní orúkọ ti Jésù Kristi. Èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Àní mo di ẹ̀rù èyí tó gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Èmi ò tún sí ní ẹni tá a tún mọ̀ yọ, tá a tún lè mọ yọ, tá a tún lè mọ nira, tá a tún lè mọ nira, àbí gbógun tì, àbí dílọ́, àbí níní, àbí pọ́n lójú, àbí délọ́, àbí délọ́ náà. Ẹnikẹ́ni agbára yóò pọ̀ wò tó bá dánwò gẹ́gẹ́ bí wọ́n ti fi lọ pé kì yóò sọ kan tó dùn àjò mi. Àní pátápátá, àní lójijì ikú àbùkù rẹ̀ yàtọ̀ àti gbogbo agbára pátá, àní lójijì agbẹ́rẹ́ àti gbogbo àti gbogbo agbára àti gbogbo ìjọba àti gbogbo ẹ̀rọ gbogbo, àní lójijì awọgbó lọ àṣìṣègbè síbẹ̀ ní orúkọ Jésù, láìsí àdúgbò kankan ní orúkọ agbára àti ìjọba àti gbogbo agbára gbogbo ní orúkọ Jésù Kristi. Èyí dẹ̀ mọ́, ó kún ayé mi, ó ń jòdìdì, ó kún ayé mi, ó ń jòdìdì. Àdìpọ̀ jí akíyọlọ́ni, akínnára, akígbógun akíṣe níbi, akílóbi iṣẹ́, akíṣe búburú iṣẹ́ ní orúkọ Jésù Kristi. Èmi ní Jésù Kristi, àdìpọ̀ di ẹ̀rù tó gbẹ̀rù gbogbo ìjìnlẹ̀ tó gbé jìnnì wá gbogbo èyíkéyìí ẹnikẹ́ni agbára yòókù jọ àdánwò àdìpọ̀ láti yọmi àbí ní gbogbo àbí gbégbèsè ibi kí ìgbésẹ̀ ibi kan ní ayé. Àìlójijì àyè àgbẹ̀dà àti gbogbo gbogbo àtìlẹ́ àti gbogbo agbára gbogbo. Àìlójijì àyè àwọgbó àṣìṣe tí gbogbo agbára àti gbogbo ìjọba àti pípẹ́ àti pípẹ́ rẹ̀ gbogbo pátá. Àìlójijì ikú àbùkù làpá pátá àti gbogbo ìjọba àti ilé àti náà àti gbogbo gbìmọ̀ àti gbogbo pípẹ́ pátá gbogbo ògo sì jẹ́ tó lọ́sùn mọ́jọ́ tó láyé láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó bẹ̀rẹ̀ tó lè gbé tó lójú wọn, ó sì ń jó ayé mi lódìdí. Bẹ́ẹ̀ ni àní bẹ́ẹ̀ ṣe pé mo tún jẹ́ agbára, mo tún pọ̀ sínú agbára nínú Ọlọ́run àti nínú Jésù Kristi àti wọn gbogbo agbára tó wà nínú orúkọ Jésù Kristi ni, ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àti ikú àtàjẹ́ Jésù Kristi ni, àti gbogbo ọ̀tọ̀ fi ń jọ́ Ọlọ́run ni. Gbogbo tí ń ṣe ògo mi, mo gbà padà. Gbogbo tí ṣe ògo ó tẹ̀ mí lọ padà. Gbogbo tí ń ṣe àwọn ètò àti ìrìnwó tá a ti rí pé ó ti dẹ́pa fún tẹ̀lé-tẹ̀lé. Gbogbo ọwọ́ àti ẹsẹ̀ tó gbélé ni ó gbẹ dànù àti gé dànù pátá. Ògo tẹnìkẹ́ni ò rí lò nínú mi, adébẹ̀rẹ̀ ti rí wọ nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mí gígùn. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ náà ti gbogbo agbára tó ga tó tó lè gbọ́, ó kún ayé mi, ó sì ń jòlè ní gbogbo náà, ó kún ayé mi, ó sì ń jòlè láìsí mi àṣà rẹ̀. Mo dá agbára tó àti ju àti wọn lọ, mo tún pọ̀ sínú agbára àti wọn lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ní gbogbo, ní orúkọ ti Jésù Kristi. Gbogbo agbára àtúntò wà ní orúkọ Jésù Kristi ni, àjẹ́ ẹ̀jẹ̀ Jésù Kristi àti ikú àti àjíǹde rẹ̀ ni, àti gbogbo agbára àti ayé tó wà ní kàwọ́ rẹ̀ ni, àti gbogbo ọ̀rọ̀ tẹ́wọ̀n fi jẹ́ ọ̀rọ̀ padà, àti gbogbo díẹ̀ gbogbo tí ṣògo pátá, àti òdi gbogbo àwọn pátá kò sí kankan, àti gbogbo tí ṣògo ó dé padà fún kò sí kankan, gbogbo iṣẹ́ tó mo di padà fún mi, gbogbo tí ṣeré ayé bá gbogbo àyíká àti gbèsè àyíkọ́ báyà gbogbo rẹ̀ àti rẹ̀ àti rẹ̀ gbèsè rẹ̀ àyíkọ́ pátá òdi padà fún gbogbo ọwọ́ gbogbo ìṣẹ́ àgbèrè rẹ̀ ọgbẹ̀dẹ̀ àti gbẹ̀dẹ̀ pátá gbogbo àgbò iṣẹ́ tó mi òdi mo gbàgbọ́ ẹ̀ padà ní orúkọ Jésù tètè òdi mo gbàgbọ́ ẹ̀ padà. Gbogbo tí ń ṣe àwọn ògo ètò ẹ̀ka àwọn ọ̀rọ̀ àṣàjọ ẹ̀kún wọ́lò nínú mi tí mo rí lè jọ fi kó ni tètè tẹ́lẹ̀ gbogbo àdé ó dá padà sí mi, gbogbo tí ṣe tó gómi àì mo gbàgbọ́ padà gbogbo tí ṣe gómi ní orúkọ Jésù Kristi. Àìnílò ògo tó àìmọ̀ bẹ̀rẹ̀ sí fọ nínú ayọ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lójúmọ̀ èyí tó lẹ́gbẹ́ pẹ̀lú àlàáfíà tẹ̀mí gógó ní orúkọ Jésù. Àti gbogbo àwọn ògo wọ̀nyí ọbẹ̀ sì jí lò fún mi, gbogbo àwọn ògo ọbẹ̀ sì tẹ̀mí lọ́wọ́, àgbọ̀ ọbẹ̀ sì jọ fún mi láì múlẹ̀ kan, gbogbo àwọn ọbẹ̀ sì jí lò fún mi, gbogbo àwọn ọbẹ̀ sì di ẹ̀mí lọ́wọ́, àgbọ̀ ọbẹ̀ tẹ̀mí lọ́wọ́ padà, gbogbo àwọn ọbẹ̀ sì jí lò fún mi, àìláì múlẹ̀ gbogbo àwọn ọbẹ̀ tẹ̀mí lọ́wọ́, gbogbo àwọn ọbẹ̀ sì jí lò fún mi padà ní orúkọ Jésù. Tẹ̀lé tẹ̀lé àjà gbogbo ògo padà fún mi ní orúkọ ti Jésù Kristi. Ìdé ìmọ̀ okọ̀ ayé mo sì jòlè okọ̀ pátá okọ̀ ayé mo jòlè gbogbo ògo bẹ̀ tẹ̀mí lọ́wọ́, àìbẹ̀ sì jòlè fún láì múlẹ̀ kan dání nínú ayọ̀ tó ga nínú àlàáfíà tó ga nínú ẹ̀mí gúnú tó àpò àgbà àtẹlẹ́rọ ní orúkọ ti Jésù láì àti láíláí.
A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run ó kún ayé mi, ó sì ń jó lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ jẹ́ pé kò ṣe é ròyìn. Bẹ́ẹ̀ ni mo jẹ́ alágbára, mo tún pọ̀ sínú agbára Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ gidi gan ju tàti pa lọ. Tí gbogbo agbára ayé àtọ̀run tó wà nínú, tó wà ní ìkáwọ́ Jésù Kristi, tó wà nínú ikú àtàjíǹde rẹ̀, tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀, tó wà nínú orúkọ rẹ̀, àní tí gbogbo agbára tó lọ fi ń jẹ́ Ọlọ́run ológo jùlọ tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Ìkórè tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn, ó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi lọ́pọ̀lọpọ̀ ní àìnító àìṣẹ́kù àní àkọ́kọ́ tó bẹ̀ tẹ́ pé àìsíkò sí láti gbà. Ìkórè tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo, gbogbo tí ń ṣe ògo èyí tí wọ́n fà ìgbẹ́nikẹ́ni nínú ìran mi láti mọ̀ pátápátá, gbogbo ẹ̀ ó di gbígbà fún mi, ó sì bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Gbogbo tí ń ṣe àwọn àṣeyọrí, ìgbéga, àní oríire, gbogbo tí ń ṣe àwọn àlùyọ èyí tí wọ́n fàyè gbẹ́nikẹ́ni nínú mi ní gbogbo ọ̀nà, àní fún èmi, gbogbo àyè bẹ̀rẹ̀ sí gbẹ̀ mí láti àyè bẹ̀rẹ̀ sí gbà mí láti mọ ní gbogbo àwọn nǹkan yẹn lò láì kò síbi kankan lọ́pọ̀lọpọ̀ kọjá ohun tá a lè ròyìn lọ. Èyí tó tún dàbí ẹni àní ògo tó jù rí títí ọ̀gbọ́n títí ọ̀tẹ́nu òrò rí èmi kẹ́ àní mo bẹ̀rẹ̀ sí rí gbogbo ẹ̀rọ kọ́ta nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀ tó bẹ̀ débi pé kìíní àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn nígun mẹ́rin àgbáyé, wọ́n ń jàǹfààní rẹ̀, ayé tí wọ́n náà sì ń bọ́ lọ́wọ́ ogun, ìdàgbàsókè rere sì dé bá ayé wọn, èrè tó lógo jùlọ ó kún ẹnu wọn, àní orin ọpẹ́, orin ìyìn wọn, àní ó mì gbogbo orílẹ̀ àgbáyé tó bẹ̀ débi pé gbogbo ìjọba Sátánì ó ń wó lulẹ̀, ó sì ń ro dànù, gbogbo pẹ́pẹ́ àti ọ̀sán gbogbo ọdún wó lulẹ̀, ó sì ro dànù pátá. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tóbi tó lè gbé tó dojú wọn, àti gbogbo ọ̀nà tí kò tó gbà fi ta, tó fi gbogbo agbára tó ga tó ta tó ṣe ròyìn, tí ò ṣe ròyìn, tí ò ṣe wò tán ni, ó kún ayé mi, ó sì jó rere, ó kún ayé mi, ó sì jó rere, ó kún ayé mi, ó sì jó rere. Ní gbogbo rẹ̀ wá tún jáde mo tún pọ̀ sí dágbára àti wà lọ àti inú Jésù Kristi, gbogbo agbára ayé àtọ̀ tó wà ní káwọ́ Jésù Kristi, àti gbogbo agbára àyè tó wà nínú ikú àtàjíǹde Jésù Kristi, tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tí gbogbo agbára tó wà nínú orúkọ Jésù, àti gbogbo agbára tó wà fi jẹ́ Ọlọ́run àtóbi ológo jọ tí kì í gbọ́, tí kì í fi rẹ̀ fún gbogbo ẹ̀ ní orúkọ sí Jésù Kristi. Ìkórè ayọ̀ tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn ni, èyí tó fọ́ pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo, ìbùkún àti gbogbo láti tẹ̀mí wá ni ní àìnító àìṣọ́kàlẹ́kọ̀ọ́ ẹ̀yà ọbẹ̀ sì di kókó báyìí, àìní àìtó àìṣọ́kàlẹ́kọ̀ọ́ mo bẹ̀ sí kó wọn báyìí, ní àìnító àìṣọ́kàlẹ́kọ̀ọ́ mo bẹ̀ sí kó wọn nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ tó bá ní mo bẹ̀ sí kó wọn, àní tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà, ìjẹ́ pé kí ni ògo tí ó jòrì tí tẹ̀gbẹ́ tẹ̀lé àyè bẹ̀rẹ̀ sí rí wọn lọ, ògo tí wọ́n fà ìgbẹ́nikẹ́ni rẹ̀ láti rí àní ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ògo yẹn, àyè bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lọ báyìí, àní gbogbo oríire, gbogbo ìgbéga, gbogbo àṣeyọrí, gbogbo ìdùnnú, àní gbogbo àlùyọ tí wọ́n fà ìgbà nínú ra àwọn nínú àwọn ọ̀rọ̀ láti máa ṣe ni, àní gbogbo ọ̀nà pápátá, àní bẹ̀rẹ̀ sí gbèmí láti máa rí gbogbo ẹ̀ lọ, láti máa ṣe gbogbo ẹ̀ pátá ní orúkọ tí Jésù, àní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ní orúkọ Jésù, àní mo bẹ̀rẹ̀ sí rí gbogbo àwọn ògo wọ̀nyí lọ, àní mo bẹ̀rẹ̀ sí àwọn oríire wọ̀nyí, mo bẹ̀rẹ̀ sí ní àwọn ìgbéga tó lógo jùlọ, àní àwọn aṣọ tó lógo jùlọ, àwọn àlùyọ tó ga ní orúkọ tí Jésù Kristi, àní tó bẹ́ẹ̀ débi wípé kí ni àmọye gba àwọn ènìyàn àdúrà ìgbà ní igun mẹ́rin àgbáyé, àní wọ́n bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú àwọn ìṣe rere mi, nínú àwọn kórè ayọ̀ mi, ìjẹ́ pé ayé ọ̀pọ̀lọpọ̀ ń bọ́ nínú ìdè, nínú ogun, nínú ìwà ìdààmú, nínú òṣì, ìjẹ́ pé ìyípadà rí, ìyípadà rí oúnjẹ báyìí kọ̀ọ̀kan, ìjà ẹnìkan sì kún fún ẹ̀rí tó lógo tó ga jù tó lẹ́gbẹ́ tó lójú wọn, ìjẹ́ pé oore ìyìn, oore ògo, oore ọpẹ́ sí Ọlọ́run alààyè rẹ̀, àní ó bẹ̀rẹ̀ sí bí gbogbo ẹni gbàgbẹ́ títí débi pé kíni, àní àwọn ìjọba Sátánì, ìjọba òkun gbogbo pátá, àní gbogbo owó lulẹ̀ tipẹ́ tí gbogbo ọ̀sán wọn gbogbo, ó sì ń pariwo jù yóò orúkọ sí Jésù Kristi. Èyí dẹ̀ mọ́ ó kún ayé mi rere, ó jù láyé mi rere, ó kún ayé mi rere, ó jù láyé mi rere, àní kórè tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tó fọ́ pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo, àti gbogbo agbára ayé àtọ̀tọ̀ wà ní kọjọ, àní ọbẹ̀ sì di kó fún mi. Tó bẹ̀ jẹ́ pé kò jẹ́ ọbẹ̀ sì di kó fún mi lọ́pọ̀lọpọ̀ àìtẹ́ ìkùsùn láti gba ní orúkọ Jésù nínú ayọ̀, àlàáfíà, ìbíkú tó gbogbo ẹ̀sìn sì jùlọ fún pátá. Ògo tó ga tó tóbi jẹ́ tẹ́lẹ̀ pé àìtójú tẹ́lẹ̀ gba àní bọ̀bẹ̀ sí rí wọn lọ́ba ní gbogbo ọ̀rẹ́ yìí, gbogbo tí sórí ẹ̀ ògo tí wọ́n fa ìgbádùn, àní àìbẹ̀ sí gbẹ̀mí láti mọ̀ ṣe rí, láti mọ̀ orógo yẹn lọ. Ògo sì jẹ́ ló sì mọ̀ tẹ́lẹ̀ àwọn onígbogbo àgbọ̀pọ̀ lẹ́yìn bó sì jẹ́ tí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sì bá yẹ láti mọ̀ yín wa lọ́wọ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run ayérayé, ìwọ tó di gbogbo ògo àti tí kì í pé ògo àti tí ìfẹ́ rẹ̀ fẹ́ gbogbo ẹni mò ń ké pè. Gẹ́gẹ́ bí ìwọ ṣe pẹ̀lú Joshua, Ọlọ́run, èmi náà ni mò ń béèrè fún iná Ẹ̀mí Mímọ́, agbára rẹ̀, àṣẹ àti ire rẹ̀. Mò ń béèrè fún májẹ̀mú rẹ̀, ò béèrè fún ọ̀rọ̀ rẹ̀ tó gbéga ju gbogbo orúkọ rẹ̀ àti ẹ̀jẹ̀ Jésù Kristi. Yá fi di èmi náà lámùrè lọ́pọ̀lọpọ̀, àní ju ti Joshua lọ. Láti mọ pẹ̀lú mi, kó sì mọ pẹ̀lú mi ju bó ṣe pẹ̀lú Joshua lọ, ju bó ṣe pẹ̀lú Mósè lọ, ju bó ṣe pẹ̀lú Samuel lọ, ju bó ṣe pẹ̀lú Èlíjà àti Èlíṣà lọ. Olúwa, ní gbogbo ọ̀nà, ọ̀yá pẹ̀lú ayọ̀ tó ga jùlọ tí ọ̀nà pé tó lójú wọn, ẹwà ògo ẹ̀ tó pẹ̀ sí di rírí nínú ayé mi sẹ́.
Ìyanu rẹ̀ kó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ ayé mi lọ́pọ̀lọpọ̀, kí gbogbo kí n bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀ tó lógo jùlọ nínú ògo tó kí n bẹ̀rẹ̀ sí ní gbẹ, kí n bẹ̀rẹ̀ sí ní gbòòrò lọ́pọ̀lọpọ̀ ju tẹ̀síwá lọ. Gẹ́gẹ́ bí ó sì fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n yọ lọ́nà kan, àní wọ́n sá lọ́nà méje, eré àsá sọ ẹ̀mí nù, eré àsá sọ apá sọ ẹsẹ̀ nù. Ibikíbi tí a ti gbé gbúrò mi àbí gbúrò nǹkan òṣìṣẹ́ mi, gbogbo àwọn tí ṣèjọba òkú sẹ́tẹ́nẹ̀tà kí àti ayọ̀ níbi gbogbo ni ya ní ìlọ́po méje, kó bẹ̀ sí sá eré àsá sọ ẹ̀mí nù, kó bẹ̀ sí sá eré àsá sọ apá nù, kó bẹ̀ sí sá eré àsá sọ ẹsẹ̀ nù ní orúkọ Jésù, láìsí àánú kankan tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni. Àní láì àti láíláí àti èmi àti gbogbo tí ṣe tèmi ó ajé àkìyọ lẹ́nu, àkìnínà, àkìgbógótì, àkìṣèbísí, àkìróbísí, àkìdílọ́wọ́, àkìdílọ́wọ́ láti náà. Èyíkéyìí ẹnikẹ́ni yóò tó bá dọ̀wọ́ sẹ́ lójijì, àti gẹ́gẹ́ bí o ṣe sọ pẹ̀lú tí a pé kì yóò sọ̀kan ní odò ẹ̀, ọ̀yà àkóbẹ̀ sí ní parun àti lójijì, ọ̀yà kó gbẹ dànù tí gbogbo gbogbo lójijì, àti kó ikú kó mú kó láyé pátá lójijì, àti kó wọgbó lọ kó sì gbẹ àti òun ni o, àti agbára àti pẹ́pẹ́ àti gbogbo ìṣe àti gbogbo àwọn alábàáṣe, àwọn olùfọwọ́sowọ́pọ̀ rẹ̀ àti ìrẹ́ rẹ̀ pátá gbogbo, kó ògo kó sì mọ̀ jẹ́ tiwọ́ lọ́rùn pátá láì àti láíláí. Àní àti èmi àti gbogbo tí ń ṣe tèmi, ọ̀yà àjẹ ká àjẹ tí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ sì ní báyọ̀ láti mọ yìn Ọlọ́run, láti mọ yìn orúkọ, láti mọ yìn Olúwa Ọlọ́run, láti mọ gbọ́ Ọlọ́run ga fún gbogbo àwọn àṣírí tó ga tó lógo tó tẹ́lẹ̀ pẹ́ tó ní ojú wọn, fún gbogbo àwọn ìbùkún tó ga tẹ́lẹ̀ pẹ́ tó ní ojú wọn, tí gbogbo ògo sì jẹ́ tó lọ sì mọ jẹ́ tó lọ láì àti láíláí. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé Bàbá, àní ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run lógo jùlọ, èmi gbọ́ ohùn sókè àdìbí képe ó tó pé ìwọ lọ́ba aláṣepé tó ṣàṣepé tó lógo tó ga jùlọ ayé mi nígbà gbogbo, tó tẹ̀síwájú mo ṣe ó tún lè ṣe nígbà gbogbo. Ya iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé àti gbogbo orúkọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, ya fi dì mí ní àmúrò ọ̀tún agbára rẹ, ya fi dì mí ní àmúrò ọ̀tún agbára rẹ ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó ní orúkọ Jésù Kristi rẹ. Ọ̀yá àyè kó bẹ̀rẹ̀ sí gbàmí jọ ṣe gbàmí lọ láti mọ fọdún, láti mọ ṣe, láti mọ tayọ àìní gbogbo ọ̀nà ẹwà ògo àti ọbẹ̀ tí ẹ̀rọ àìkó sì mọ jẹ́ inú ayé mi gbogbo, àìkó mọ jẹ́ inú ayé mi gbogbo. Ọ̀yá kí mọ pọ̀ ní ògo, àìkó mọ pọ̀ àìkí bẹ̀rẹ̀ sí ní gbárí àìní ọ̀pọ̀lọpọ̀ ní ògo àì gẹ́gẹ́ bó ṣe ṣe fún Jóṣúà, àyà dìbí ní àmúrò àpá àti gbogbo ògo Jésù Kristi. Ọ̀yá àìkí mọ pọ̀ ní àti gbéga ìṣílógo àti oríire bá gbogbo ayọ̀ gbogbo akọ́bẹ̀ jẹ́ tèmi, àìní tẹ̀síwò akọ́bẹ̀ jẹ́ tèmi nínú gbogbo oríire gbogbo. Ọ̀yá àìláì àti lálá gẹ́gẹ́ bí ó sì fìdí rẹ̀ múlẹ̀, àìní gbogbo tí ṣe sẹ́tẹ́lẹ̀ tàbí kéèrè àjọba òkùnkùn, àìní gbogbo òtún tí bá ti ń gbúrò mi sẹ́ àti àti gbúrò kò sẹ́mi, eré àsásọ ẹ̀mí náà, eré àsásọ ẹ̀mí náà, eré àsásọ àpáàdé ní ìlọ́po yakọ́bẹ̀ sí sábà ní orúkọ Jésù Kristi, àkọ́bẹ̀ sábà ní orúkọ Jésù Kristi, àkọ́bẹ̀ sábà ní orúkọ Jésù Kristi. Àní láì àti láláì Bàbá Ọlọ́run ayé àti èmi àti gbogbo tí tèmi sẹ́ àdí ọkẹ́ àkìyọlẹ́nu, àkìnira, àkìgbóguntì, àkìdòbísí, àkìdítẹ̀tì, àkìdènàdì, àkìdènàdì, àkìdílọ́dà ti ṣe rere. Èyíkéyìí ẹnikẹ́ni ẹnikọ́ ọkùnrin yóò kó wù kó jẹ́ kó bá dán wò sẹ́, àìlójijì ẹ̀kọ́ bẹ gbé dànù, àìlójijì ìyá kó kú dànù, àìlójijì àìkọ́ wọgbẹ kó ṣègbè àti òun àtàgbà àti àtúnlẹ̀ gbogbo, àìlójijì àìkọ́ gbé dànù lójijì, àìkọ́ wọgbẹ kó ṣègbè, àìlójijì ikú kó mú kó lẹ́kọ́ àti òun àtàgbà àti ìjọba àti gbìmọ̀ àti gbogbo afọ́sọ àti gbogbo rẹ̀ gbogbo ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, àní tí gbogbo àti èmi àti gbogbo tí tèmi náà tí gbogbo agbára tó wà ní kàwé Jésù Kristi ni ọ̀yá ní orúkọ Jésù Kristi. Àjẹjọ́ bẹ̀ sí yọ fún orí láti fún oríire báyìí, àjẹjọ́ bẹ̀ sí ní àṣírí tó ga tó gbèjọ, àjẹjọ́ gbogbo ẹ̀ bẹ̀ darapọ̀ láti máa bá mi yorùkọ orúkọ àbójẹ́ tí gbogbo ẹ̀ bẹ̀ sí báyìí darapọ̀ mọ́ láti máa bá mi gbórúkọ rẹ̀, bó jẹ́ tí gbogbo ẹ̀mẹ́sì darapọ̀ mọ́ láti bá mi yẹ orúkọ rẹ̀, láti bá mi gbórúkọ rẹ̀ ga fún àwọn àṣẹ tó ga tó lògo jùlọ, fún àwọn ìgbéga tó ga tó lògo jùlọ, fún àwọn ìbùkún tó ga tó lògo jùlọ, àti fún gbogbo àwọn ìmúṣẹ ìlérí ọjọ́ pé gbogbo tó ga tó lògo jùlọ ni, àti fún àwọn àní ìbùkún ọ̀pọ̀lọpọ̀ tó ga tó lògo jùlọ ni, nígbà tí ògo sì jẹ́ tẹ̀lé, ó sì mọ̀ jẹ́ tẹ̀lé ní orúkọ ti Jésù Kristi. Ó ṣé Bàbá ìmọ̀ tó pọ̀ ti fi yé èyí múlẹ̀. Ó ṣé Bàbá tó pé àní ògo sì jẹ́ tẹ̀lé, ó ti gba gbogbo ògo, ògo orí kò tí mo tàn gba gbogbo láti lára ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ aṣáájú sínú ayé mi bí mo ṣe ń tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pẹ̀lú Joshua. Ọ̀yá gbogbo tí ń ṣe ilẹ̀ mi kó di gbígbà fún wa, kó bẹ́ẹ̀ sì di gbígbà fún láì kò síbi kankan. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ọ̀yá kó di gbígbà fún pátá láì kò síbi kankan. Ìrànlọ́wọ́ tó ga tó tẹ̀, ọ̀yá kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà láti gba gbogbo tí ń ṣe rẹ padà, kí n sì mọ ṣe rere. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, àní ire rẹ ni mo béèrè fún bá, súre sínú ayé mi. Àṣẹ rẹ ni mo béèrè, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi náà ṣáà ọ̀yá àní gbogbo ọ̀nà, ọ̀yá àní kí bẹ̀ sí gbóore ṣe, àní gbogbo tí ń ṣe àwọn ilẹ̀ mi àkójúgbà fún pátá, gbogbo ọ̀nà tí ń ṣe àwọn ìpè mi àkójúgbà fún pátá, àní gbogbo tí àwọn ìpè àkótẹ́ mi pátá, àní gbogbo tí àwọn ilẹ̀ mi àìpé mi àkọ́bẹ̀tẹ̀ mi pátá ní orúkọ Jésù. Tí gbogbo agbára tó fi ọ̀yá kí bẹ̀ sí ní kí bẹ̀ sí Kí bẹ̀rẹ̀ sí lékè sáré orúkọ Jésù Kristi. Ìrànlọ́wọ́ tó ga tó lògo yà kí bẹ̀rẹ̀ sí gba gbogbo ọ̀nà. Àìní láì jẹ́ pé àìrí kì yóò ṣe ẹnikẹ́ni tó lè tó bá jẹ́ láti mọ fún ìdíwọ́ àbí ìjà kan mọ́. Lórúkọ yà gbogbo tíṣẹ̀ mi yà kó dígbà pátá. Àìgbó tíṣẹ̀ mi kó dígbà pátá. Àìní orúkọ Jésù, àìgbó tíṣẹ̀ àgùn yà kó dígbà pátá. Ní orúkọ Jésù, pẹ̀lú àtúnkàjọ, pẹ̀lú ògo jọ, pẹ̀lú ẹ̀rí tó jọ, ayé mi kó tó wá kún fẹ̀rẹ̀ kó ògo rẹ̀ gbéga àti ẹ̀rí àìbí kó tó wá pẹ̀lú ògo jọ, àìní ọpẹ́ mi kó tó wá sọ̀rọ̀ ìbò jọ. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi láti ibi gbogbo wá. Ó yá, kí bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ ògo láti ibi gbogbo wá, kí bẹ̀rẹ̀ sí gba àtìlẹ́yìn tó lógo tó ga jùlọ, ìyẹn láti mọ gbilẹ̀, láti mọ fọ̀ nínú ògo, láti mọ ṣe, láti mọ jẹ́ alábùkún fún ní gbogbo ọ̀nà, àní láti mọ mú, láti mọ rí ire gbà láti ibi gbogbo wá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, ire rẹ ni mo béèrè fún, súre sínú ayé mi. Àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Ire rẹ ni mo béèrè, súre sínú ayé mi. Àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi láti ibi gbogbo ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ ògo yà kí bẹ̀rẹ̀ sí rírí gbà báyìí. Àní láti gbogbo àtìlẹ́yìn ògo yà kí bẹ̀rẹ̀ sí rírí gbà báyìí. Àní láti gbogbo ìrànlọ́wọ́ ògo, àní àtìlẹ́yìn ògo yà kí bẹ̀rẹ̀ sí rírí gbà báyìí lórúkọ Jésù Kristi. Àní gbogbo ọ̀nà yà kí bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, àkí bẹ̀rẹ̀ sí tà ní ògo, àkí bẹ̀rẹ̀ sí ní ògo. Àní ju ìwòye àti fúnṣẹ́ àti ìrètí mi lọ́sẹ̀. Bàbá, àní ju àtẹ̀yìnwá lọ, yà kí bẹ̀rẹ̀ sí tà ní ògo, àkí bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo, àkí bẹ̀rẹ̀ sí ní ògo. Àní gbogbo ọ̀nà, àní orúkọ sí láti gbogbo àkí bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ ògo, àkí bẹ̀rẹ̀ sí gba àtìlẹ́yìn ògo sí àyè kó tó àgbẹ̀ bó ti gbà mí láti mọ ṣe rere, àyè láti mọ gbìn, láti mọ fọdún ògo, láti mọ àyè bá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú nítorí ògo àti bàbá súre sínú sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ògo ní fún ẹgbẹ́ òtí ṣe ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ Bàbá rere, ìwọ ọba tí kì í fọ̀rọ̀ ọmọ ṣe, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, látòkè látòkè tèmi wá. Ọlọ́run, àyè kó bẹ̀rẹ̀ sí gbà mí láti máa ṣe rere ní gbogbo ọ̀nà. Ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí fàyè gbà mí láti máa ṣe rere. Gbogbo àwọn tí ayé mi nílò láti máa fọ̀ ní ògo, láti máa tayọ, ọ̀yá, ká bẹ̀rẹ̀ sí pàdé ara wa. Gbogbo àwọn táyé mi nílò láti máa gbilẹ̀ nínú oore ṣíṣe títayọ, ọ̀yá, ká bẹ̀rẹ̀ sí pàdé ara wa. Ògo yìí kó sì máa jẹ́ tẹ̀rẹ̀ pátápátá. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Bàbá, súre sínú ayé mi. Ìwọ Ọlọ́run kìkì wo kìkì àtòbí, ọ̀yá, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi. Ire rẹ, ọ̀rọ̀ àṣẹ ibò mi bá súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà látàkọ́ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbà mí láti máa ṣe rere. Àìjú tàṣíwá, ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbà mí láti máa ṣe rere ní gbogbo ọjọ́ tán. Ilẹ̀ kó bẹ̀rẹ̀ sí gbà mí láti máa ṣe rere ní gbogbo àìkíbẹ̀rẹ̀ sí gbogbo rẹ̀ ṣe rere lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù. Àìkíbẹ̀rẹ̀ sí gbogbo rẹ̀ fọ́ nínú ògo lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù Kristi. Àì gbogbo àwọn tí ayé mi nílò ni, àì láti mọ fọ́ nínú ògo, àì láti mọ ta nínú ògo, àì láti mọ ní àṣírí tó lógo tó ga jùlọ, àì láti mọ pọ̀ ní ìbùkún ògo tó ga jùlọ. Ní orúkọ Jésù, àkábẹ̀rẹ̀ sí padà báyìí, àkábẹ̀rẹ̀ sí padà báyìí, àkábẹ̀rẹ̀ sí padà báyìí, àkábẹ̀rẹ̀ sí padà báyìí. Àwọn òṣèré tó máa ṣe láfi padà, àkábẹ̀rẹ̀ sí ṣe báyìí ní orúkọ Jésù Kristi. Ayé súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Ògo rẹ̀ àkóso mọ̀jẹ̀ bọ̀jẹ̀ àìkí tó pọ̀ ní èrè tó lógo tó ga jùlọ. Àìní iṣẹ́ ìṣe ìjọba ní àbúkú àti ní gbogbo àti wọn ní orúkọ tí tó pọ̀ jù àti lọ. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ògo ni fún orúkọ ti ṣe títí ayé ni mọ̀ yóò máa gbórúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àṣẹ agbára sínú ayé mi, ire àti àṣẹ ọ̀rọ̀ yẹn ó fìdí múlẹ̀ nínú ayé mi, ó lapa rere ní gbogbo ọ̀nà. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, igun mẹ́rin àgbáńlá ayé, jẹ́ agbára fún mi, jẹ́ ìrànlọ́wọ́ fún mi, jẹ́ àtìlẹ́yìn fún mi. Nínú ògo tó ga jù, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Ọ̀yá, mo bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tó ga tó lógo jùlọ ní orúkọ ti Jésù Kristi. Yá, àní gbogbo rẹ̀ pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo tẹ̀mí lọ, àní ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Gbogbo àwọn táyé mi nílò láti mọ̀ fọ̀ ní ògo, ọ̀yá, a bẹ̀rẹ̀ sí ní pàdé ara wa báyìí láì mú ìnira kankan dání. Gbogbo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi.
Ọlọ́run ayérayé tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run àdìtọ́ ni ẹ̀jẹ̀ pé ó fi tì tẹ́nìkan lè ṣí tó ṣí tẹ́nìkan lè ṣí ni. Ó sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi, ó súre sínú ayé mi, ó sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ó súre sínú ayé mi. Ire àti àṣẹ ọ̀rọ̀ yìí àní ó fìdí múlẹ̀ nínú ayé mi, ó sì lápá rere pátá, ó fìdí múlẹ̀, ó lápá rere gbọ́ gúúsù, àríwá, ìlà oòrùn, igun mẹ́rin àgbáyé ayé pátá. Ó yá, ó dìde ìrànlọ́wọ́ fún mi sẹ́. Àní mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ ọ̀rọ̀, mo bẹ̀rẹ̀ sí gbẹ̀mọ̀ ìta ní ògo, ó dìde ìrànlọ́wọ́ fún mi, mo bẹ̀rẹ̀ sí ní gbọ́rọ̀, mo bẹ̀rẹ̀ sí gbẹ̀mọ̀ ìta ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí sọ̀rọ̀ pátá, àní ó dìde ìrànlọ́wọ́ fún mi, àní ó bẹ̀rẹ̀ sí ìrànlọ́wọ́, àní mo bẹ̀rẹ̀ sí gbìnà, mo bẹ̀rẹ̀ sí ní ògo, àní ju tàti wá lọ, àní mo bẹ̀rẹ̀ sí ta ní ògo, mo bẹ̀rẹ̀ sí gbòòrò ní ògo, mo bẹ̀rẹ̀ sí gbìnà ní ògo, mo bẹ̀rẹ̀ sí ṣe pátá ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo tí ṣe pátá pẹ̀lú ògo tó ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Àní gbogbo rẹ̀ táyé mi nílò tọkàn gbogbo àní pẹ̀lú ògo tó ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Àní bẹ́ẹ̀ ni ní orúkọ ti Jésù Kristi. Àìrè àti àṣẹ Ọlọ́run nínú ayé mi, ó fìdí mi, ó sì lápàdé pátá gbogbo pátá. Àní gbogbo àwọn táyé mi nílò ní láti mọ fọ ní ògo, láti mọ ta ní ògo, láti mọ ṣeré ògo, ẹ̀yà àbẹ̀rẹ̀ sí ní padà wa. Ohun tó máa ṣẹlẹ̀ tá fi mọ padà, àní ó bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ báyìí, àbẹ̀rẹ̀ sí padà wa báyìí, àbẹ̀rẹ̀ sí padà wa, àbẹ̀rẹ̀ sí padà wa ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àdé ayé mi kún fún ìyà tó lógo jùlọ, ìgbéga tó ga tó lógo jùlọ, àṣẹ tó ga tó lógo jùlọ, ìrírí gbogbo ọbẹ̀ Jésù, gbogbo ọ̀dẹ́ ọbẹ̀ tó ṣí fún, tó ṣí fún àtàṣe lọ, àwọn ilẹ̀ kókó tó ṣí fún àtàṣe lọ gbogbo àdìgbà. Àní mo bẹ̀rẹ̀ sí ní ga, mo bẹ̀rẹ̀ sí mo bẹ̀rẹ̀ sí gbogbo yẹn pátá pẹ̀lú ògo tó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Àní ìgbéga tó lógo jùlọ ọbẹ̀ jẹ́ tèmi ṣe, ògo yọ ajé tó bẹ̀rẹ̀ tó èyí tún jẹ́ tó lógo àti lọ. Àní gbogbo ọ̀nà àní àìdútó àìṣèkà àdàkùnrin, àní mo pọ̀ ní ògo, àní mo gbilẹ̀ ní ògo, mo ta ní ògo, àní mo ṣe ní ògo ní gbogbo èrè gbogbo, àní ọbẹ̀ jẹ́ tèmi ṣe. Àní gbogbo àwọn táyì mi lọ láti mọ̀ fọgọ́, àní pátá àbẹ̀sí padà wa, àbẹ̀sí padà wa, àbẹ̀sí padà wa, àbẹ̀sí padà ní orúkọ Jésù. Ògo Jésù orí tìmọ̀ Jésù lára. Bàbá, mo sọ wípé o ṣe fún ìfìdímọ̀ ilé yìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣàyọ̀ oníròyìn ayọ̀ mi. Ẹ̀yà ẹbẹ̀ kàn mí lára láti mọ jíṣà mi fún mi ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣàyọ̀ oníròyìn ayọ̀ mi àti gbé yìí kalẹ̀ látọwọ́ Ọlọ́run alààyè wa nítorí ti tèmi níṣẹ́, láti mọ mú ayọ̀ mi kún, láti mọ múnú mi dùn, láti mọ mú kí gbogbo orí táyì mi ọkọ bẹ̀ tẹ̀mí lọ́wọ́. Ọ̀yá, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣà mi fún mi, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣà mi fún mi, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣà mi. Ayé kọ́ bẹ̀ tí gbà bó ti gbà mí láti mọ ṣe rere. Ọ̀yá, àní gbogbo ọ̀rọ̀ gbogbo táyì mi lọ́wọ́, ẹ̀bẹ̀ kọ́ lé mi lọ́wọ́. Ibi gbogbo táwọn ẹ̀tọ́ àti pé ẹ̀bẹ̀ sílẹ̀ àbẹ̀kọ́ ẹ̀sìn mọ̀ gbàjọ fún mi orúkọ Jésù Kristi. Inú ògo tó wáyà kí bẹ̀rẹ̀ sí ní fọ́n. Ayé mi kọ́ bẹ̀ sí fọ́ ní ògo tó ga jùlọ. Iṣẹ́ mi kọ́ bẹ̀ sí fọ́ ní ògo tó ga. Iṣẹ́ ìránṣẹ́ mi kọ́ bẹ̀ sí fọ́ ní ògo tó ga. Gbogbo iṣẹ́ mi kọ́ bẹ̀ sí gbìlẹ̀ kọ́ bẹ̀ sí pọ̀ ní ògo tó ga jùlọ. Àní gbogbo iṣẹ́ mi kọ́ bẹ̀ sí mi lọ́jà àti wà lọ ju wo yà àti fún ìṣòro. Ọ̀yá, kí bẹ̀rẹ̀ sí ní gba tó lógo jùlọ. Ògo kó sì mọ̀ jẹ́ tó náà pátá. Àìní ojúṣe ní ayọ̀ mi kọ́ ọmọ ẹmọ ayọ̀ mi kọ́ ẹmọ múnú dùn. Ẹbẹ̀ jíṣà mi fún mi, ẹmọ jíṣà mi fún ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé ti dá mi láre nípa ikú àti àjíǹde àti ẹ̀jẹ̀ Jésù àti ìrúbọ àti ìtàjẹ̀sílẹ̀ rẹ̀. Jésù ti fún mi ní ìṣẹ́gun pátápátá. Kò sí ìdádúró, ìdíwọ́, ìdìrà àbí ìyọlẹ́nu kankan fún mi mọ́ láí àti láíláí. Èmi ò ní àjọpín kankan pẹ̀lú ẹnikẹ́ni, nítorí pé a ti kọ́ wípé kì yóò sí ọkùnrin kan tí yóò dùn níwájú mi ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Gẹ́gẹ́ bó ṣe pẹ̀lú Mósè tó pẹ̀lú Jóṣúà, ó wà pẹ̀lú mi. Kì yóò sí ọkùnrin kan, kì í yẹ pé kì yóò sí ẹnìkan àbí ohun kan tó tún dúró níwájú mi. Ta ni ọ́? Agbára wo ni ọ́? Ìjọba wo ni ọ́? Ìgbìmọ̀ wo ni ọ́ tó pa ní ìyọnu, ìnira, àní ìdààmú àti ìfòòró tó ní owó òṣè tàbí ló pàdé kó de bíbí ló nínú gbogbo tí ń ṣe búburú àti ibi pátá gbogbo pátá? Látàkókò yìí lọ, èmi ọ̀dà lábàá mo pàṣẹ ni, gbẹ́dànù tí gbogbo tí gbogbo láìsí àánú kankan, àti ìwọ àti ilé àti gbogbo agbára rẹ. Ọ̀yá, àní ikú ó mú ọ kó rẹ̀ pátá àti gbogbo agbára ìjọba àti ilé àti gbogbo ọ̀nà pátá gbogbo. Ọ̀yá, wọnú gbòòrò lọ ṣègbè pátápátá. Ẹni yòówù kó wù kó jẹ́ kankan mi, àní ló wọ́ ṣègbè pátá tí gbogbo tí gbogbo àti ilé àti gbogbo agbára pátá gbogbo, nítorí pé kí ni ògo jẹ́ tọ́ yóò sì mọ jẹ́ tọ́nà láì àti láíláí. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àti Ọlọ́run àwọn ọmọ ogun, ajagun ṣẹ́gun tó ń borí ogun tó gun olè borí ẹ̀dẹ̀, ó ti jà fún mi, ó ti ṣẹ́gun fún mi, ó ti dá mi láre. Jésù ti wá, ó ti rú gbogbo iṣẹ́ ìṣòro. Àní Jésù ti kó òjijì rẹ̀, àní mo ti dẹ́ ìdálẹ́ nípa ikú àtàjíǹde àti ìjà sílẹ̀ Jésù Kristi rẹ̀. Bẹ́ẹ̀ ni mo jẹ́ nípa pátá. Ayé mi bọ́ lọ́gbó tuntun pátá, ayé mi bọ́ lọ́gbó tuntun sìnà pátá, ayé mi bọ́ lọ́gbó tuntun fòrò àtúnṣe àti pátá gbogbo ní gbogbo ọ̀nà. Àyẹ̀mọ̀ bẹ̀ sí gbòdòdógo àwọn ẹ̀ta lógo. Táwa ní ọ́? Àní agbára wo ní ọ́? Ìjọba wo? Ìgbìmọ̀ wo ní ọ́? Àìtọ́ sọ pé ìwọ kò sí láti jáwọ́ nínú ibi, àìtọ́ sọ pé o tún gbégbèsè mi Àti láti mọ ìdíje ogun nítorí ti tèmi sẹ́. Ọ̀yà látàkókò lọ, èmi ò dábàá àṣẹ ní orúkọ tí Jésù Kristi. Ọ̀yà àgbẹ̀ sí gbẹ́dà tó gbogbo tí gbogbo ẹni yòówù kò wù kó jẹ́ àgbẹ̀dà tó àti kọ́ àti fìdí ẹni pàṣẹ mi sọ. Àní Ọlọ́run ló ní gbogbo ògo àti ìyìn, kò sẹ́yìn kan tó ní gbogbo ògo. Àníkẹ́lẹ́ tó gbọ́dọ̀ yọ bílọ́dún mọ́ ètò pàtì rẹ̀ padà ní iye kan àti ṣe tó ṣe bí ìjọ èyí tí kò lè bàjẹ́ lálẹ́, tí kò sí tí kò dábàá lálẹ́, tí ṣẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọ̀yà àní gbẹ̀dà tó gbogbo tí gbogbo ẹni yòówù kò wù kó yà gbé yòókù jọba yòókù yà gbẹ̀dà tó gbogbo tí gbogbo. Ọ̀yà ikú ohun okòrò ẹ̀kọ́ tá tẹ̀ tí gbogbo tí gbogbo. Àní wọnú ọkùnrin tí gbogbo àti gbogbo tí gbogbo àìláì kò síbi kankan àti ìwà àtàgbà àti láti ọ̀rẹ́ gbogbo. Ọ̀yà àní gbẹ̀dà lójijì ní orúkọ Jésù gbogbo tí gbogbo. Ọ̀yà ikú ohun okòrò àti gbogbo tí gbogbo. Ọ̀yà wọnú ọkùnrin tí gbogbo lórúkọ Jésù tí gbogbo tí gbogbo. Agbá yòókù yẹn yòókù ìjọba yòókù jẹ́ pé àní ó sì fi jẹ́ pé yóò tún sí ọkùnrin kan àti olèdè níwájú mi sẹ́ àní fún ìyọnu àbí fún ní àbí fún tiwa fún ìtàkùn kankan ní orúkọ ti Jésù Kristi. Àní mo jẹ́ tó daṣọ gbọ́dọ̀ nígbà tí ògo jẹ́ tó orísun mọ̀ jẹ́ tó láì tí láì ní orúkọ ti Jésù Kristi.
A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run ìyá síwájú àti láti mọ̀ gba ògo lọ bó ṣe gba gbogbo láti ilẹ̀ wa. O tún ti gba gbogbo lọ́jọ́ tòní o. Olúwa, àní wọ́n túbọ̀ tẹ̀síwájú láti mọ̀ gba ògo lọ ju bó ṣe gba gbogbo lọ ní gbogbo ọ̀nà nínú àjùtà tí wọ́n lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Ọlọ́run ògo atóbi jùlọ, tẹ́nikẹ́ni ò lè bọ́ pinnu ògo, tẹ́nikẹ́ni ò lè bọ́ nínú rẹ̀, tí kò sí èrèkèrè kan tó lè bọ́ pinnu rẹ̀ ni. Ọ̀yá àní síwájú àṣọ àmọ́ gba ògo lọ. Ìwọ tí ń gbògo bọ̀ láti ilẹ̀ wa, ìwọ tún ti gba ògo lọ́jọ́ tòní. Àti tí àmọ́ gba ògo lọ ní gbogbo láti mọ̀ gba ògo lọ, ní gbogbo láti mọ̀ jẹ́rìí agbára rẹ̀ sọ, ní gbogbo láti mọ̀ fi tóbi àti agbára wà láyé rẹ̀ hàn sẹ́. Àní gbogbo ọ̀nà láti mọ̀ yìnyín àgbo ṣe àgbo, láti mọ̀ gbogbo àbò, láti mọ̀ jẹ́wọ́ wípé wọ́n ni Ọlọ́run ju àṣẹ ní orúkọ ti Jésù Kristi. Yà nínú ẹ̀kọ́, àìnínú ẹ̀rọ rẹ, àìnínú kíkà, àìnínú orí ọgbà tó rí, àti nínú orí ẹ̀bẹ̀ àti àdúrà ní gbogbo. Àyà àìní wọ́n mọ̀ gba gbogbo gbogbo, láti mọ̀ jẹ́rìí àbò, láti mọ̀ fi wà láyé bó ṣe fi àyè hàn, láti mọ̀ yìnyín àgbo ṣe jẹ́ kí ayé rẹ̀ kó tó mọ̀ gba ìyanu àti tó ga jùlọ, àìkó tó mọ̀ kún fún ògo tó ga jùlọ, kó tó mọ̀ kún fún ẹ̀rí tó lógo jùlọ àti lọ, ògo kó sì mọ̀ jẹ́ ìbòjẹ́ tirẹ̀. Bàbá, àní orúkọ Jésù, àmọ́ gba gbogbo ojú gbogbo mọ̀ jẹ́ àbọ̀ jẹ́ ògo kó mọ̀ jẹ́ òṣìṣẹ́ bàbá tó pé ìrí bẹ̀ òun sì tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ̀.
A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹni tó tún ti ṣe àṣepé tó ga lógo jù nínú ayé rẹ̀. Ìtọ́ pé kí ni ó ti ṣèlérí pé kì yóò sí ọkùnrin kan tí ó lè dùn níwájú rẹ̀ mọ́. Kìkìdá pé kí n sá ti tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀, kí n sá ti múra gírí àyè láti mọ̀ pé tó sọ pé kì í bẹ̀rù ìfòyà kò ṣe fún mi, nítorí pé kí ni òun wà pẹ̀lú mi nígbà gbogbo. Tó yẹ pé sì fi rẹ̀ dá gbogbo padà sóńtò pé ní gbogbo ọ̀nà ayé mi wọnú ògo lọ, ayé rẹ̀ wọnú ògo lọ. Ìtí ẹgẹ́ ẹnìkan ló ṣe dá wa dúró àbí dí wa láti ṣe rẹ̀ mọ́. Orúkọ Jésù mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Gbogbo ògo àti mo dá padà sọ́dọ̀ rẹ̀, ayé rẹ̀ gba ọpẹ́, gba ìyè mi, gba ọpẹ́, gba ìyè mi, gba ọpẹ́ àti mi. Mo yìn ọba àwọn ọba fún gbogbo àṣepé tó lògòdó tó tún ṣe láyé mi, wípé ayé mi wọnú ògo lọ, ó ń fọ̀ nínú ògo, ó gbilẹ̀ nínú ògo. Àní kò sí ìdádúró, kò sí ìdíwọ́, kò sí ìdènà kan fún mi láti mọ ṣeré ní gbogbo rẹ̀. Àní mo dá lálùyọ, àní gbogbo rẹ̀ mo dé lógo àgbáyé, àní gbogbo rẹ̀ mo jẹ́ ẹni tó ṣeré nínú mẹ́rin àgbáyé ẹsẹ̀, àní lẹ́ka mo bẹ̀ sí lékè sá gbogbo wọn lórúkọ Jésù. Gbogbo ṣe gbogbo òjìbàjẹ́ náà padà, gbogbo ṣe ìjọba òjìbàjẹ́ kò tún èké tó tún lè gbére mọ́. Ògo ní forúkọ rẹ̀ bàbá mẹ̀mí mọ́. Ó ṣé o, nítorí pé láti gbogbo láti gúúsù àti wàtí àti wọ̀rùn àní gómìnà ìgbàlẹ̀ mo bẹ̀ sí gbàdánwó tó lògo jùlọ, mo sì gbàdánwó tó lògo jùlọ, mo bẹ̀ sí tẹ̀rẹ̀, mo bẹ̀ sí ògo bọ́nu ògo náà bọ́nu láti gbé àbọ̀nù gbà orí gbogbo. Àdéhùn tó bẹ̀ sí wá sí mi ṣẹlẹ̀ ẹ̀jà tí wà lọ, àdéhùn tó bẹ̀ sí gbilẹ̀, mo tún gbòòrò, mo tún gbilẹ̀ náà ògo tó tí wà lọ. Ògo ní forúkọ bàbá, ògo ní forúkọ mi mọ́. Àyè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé àdéhùn wà pẹ̀lú ó sì wà pẹ̀lú gbogbo, bẹ́ẹ̀ ni kì yóò ṣẹ́ ẹnikẹ́ni tó tún lè dúró wájú fún ìyọ̀rẹ́ mọ́. Ògo ní forúkọ bàbá mi mọ́, wípé ní gbogbo rẹ̀, ní gbogbo àyè bẹ́ẹ̀ sí gbàmí láti mọ ṣe rere, wípé látàkọ̀ bó jẹ́ àìjẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ti pàṣẹ jẹ́ nígbàlà àdìbọ́ nínú ogun nínú wà ní ìdààmú tí wọ́n sì bẹ̀ sí de ológun àgbáyé orúkọ Jésù. Ó ṣe, ó ṣe, ó ṣe. Àìmọ̀ bàbá gba ọpẹ́ Olúwa yìí pé mi kì yóò wà lẹ́mọ̀, èmi ọmọ tàṣítà, èmi ọmọ lékè sáré ojoojúmọ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah, ògo ni fún bàbá. Hallelujah, ògo ni fún ọmọ. Hallelujah, ògo ni fún ẹ̀mí mímọ́. Mẹ́ta lọ́kan, ó ṣé, ó ṣé, ó ṣé o. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, mo dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run ayérayé, ẹni tó ṣe bẹbẹ nínú ayé mi, nínú ayé rẹ, tó sì ń tẹ̀síwájú pẹ̀lú agbára wa. Pàápàá jùlọ ẹni tó ṣèlérí àti ayọ̀ fún èmi àti ẹ̀yin pé kí ni òun wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, òun sì mọ́ wa pẹ̀lú ẹnì pa gbogbo, kì yóò sí ọkùnrin kan àìtí ó tún lè dùn níwájú ẹnikẹ́ni wa mọ́ fún ìyọnu àbí fún ìtú pé èké tó bá dánwò sẹ́ ìparun òjijì ajẹ́ tirẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe wáyé níwájú Mósè àti níwájú Joshua Àní tó nípa ìwà láti farahàn pẹ̀lú rẹ̀ wípé ìbẹ̀rù bójó kò sí, kì í ṣe tiẹ̀ mọ́, kì í ṣe tiẹ̀ mọ́, kì í ṣe tẹnikẹ́ni mọ́. Gbogbo àwa àyànfẹ́ pátápátá, ògo ni padà, ògo ni mo dá padà sọ́dọ̀ bàbá yẹn. Mo kí bàbá yẹn, mo yìn ín, mo tún dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ̀ fún títóbi àti agbára rẹ̀ láí àti láí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Má gbàgbé, ìjọba ọ̀run ó ti dé tán, ìpadàbọ̀ Jésù Kristi ó ti dé tán. So mọ̀ palẹ̀mọ́ lóòrèdòrè, ìgbàkúgbà ló ṣe kíni o ní ìpele dún. Rí pé o ti ṣetán láti bá jọba, rí pé o ti ṣetán láti pàdé rẹ̀, rí pé o ti ṣetán láti rí wípé kíni, láti gòkè lọ sọ́run, láti lọ gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Rí pé o ti ṣetán wípé kò sí ni, kò síbi tó kù sí mọ́. So ìdí tí wọ́n sọ fún wa ni pé rántí ọ̀rọ̀ Ọlọ́run, mọ̀ ṣàṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti láti ní àṣálẹ́, mọ̀ nínú dídùn àti àyọ̀ láti mọ̀ ṣe ìfẹ́ Ọlọ́run àti ṣe gbogbo gẹ́gẹ́ bó ṣe wu Ọlọ́run, láti mọ̀ mú kí ògo yìí kó sì mọ̀ jẹ́ tó bó jẹ́ tó Ọlọ́run lọ. So nígbà tá à ń ṣe é, a sì rí i pé kíni, kò sí tàbí ṣùgbọ́n, ìjọba ọ̀run wa ó ti dájú. Mo wá gbàdúrà pé ní orúkọ Jésù Kristi, àti èmi àti ẹnì kọ̀ọ̀kan wa àti kọ̀ọ̀kan yín, èyí tí a wà níbẹ̀, tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ọlọ́run yóò mọ̀ já okun àtàgbàra fún láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́. Ìtẹ́ ẹnikẹ́ni ò sì ní ṣí láti lè dè wá lọ́nà láti lè fi ìjọba ọ̀run ṣeré jẹ́ láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run látàkókò lọ, ẹnikẹ́ni agbára wa, ẹni okùn yòówù kó wù kẹ́ kò tún sí láti dúró níwájú wa mọ́ fún ìdíwọ́ àbí ìdènà àbí ìyọnu àbí ìnira kankan mọ́. Èyíkéyìí tó bá dánwò ṣe, á wó lulẹ̀ bẹ̀rẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ojú kò ṣe wó lulẹ̀ níwájú Jóṣúà. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Àti èmi àti ẹ̀yin, gbogbo yòówù kọ́ ẹnì kọ̀ọ̀kan wa lè wà látàkókò yìí lọ, àní Ọlọ́run darapọ̀ mọ́ wa, a bẹ̀rẹ̀ sí dẹni tó ga, tó ń tayọ, tó ń lékè, tó ń ṣeré sá. Gbogbo ilẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, kálukú bẹ̀rẹ̀ sí ní gba tiẹ̀ padà, àṣẹ ẹnì kọ̀ọ̀kan, kálukú bẹ̀rẹ̀ sí ní gba tiẹ̀ padà. Ògo sì jẹ́ tọlọ́run alààyè. Àní kì yóò sì sí ìdádúró àbí ìdíwọ́ kankan fún wa mọ́ láti mọ gbilẹ̀, láti mọ gbẹ̀tọ̀ wa, láti mọ gbòòrò nínú ògo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Láti àkókò yìí lọ, àní ọ̀rọ̀ náà fìdí múlẹ̀, àwọnú ẹ̀rí tó lógo tó ga jùlọ. Nígbà gbogbo, àjẹni tí gbogbo ẹnì kọ̀ọ̀kan wá jẹ́ tí gbogbo àwọn èèyàn wọn bá darapọ̀ mọ́ láti mọ bá yọ̀, láti mọ yorùkọ fún àwọn ìgbéga, àwọn àṣẹ tó lógo tó ga jùlọ. Gẹ́gẹ́ bí ó ṣe rí bẹ́ẹ̀ fún Joshua ní orúkọ ti Jésù Kristi Olúwa wa láì àti láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù, adágbò pàṣẹ gba ọpẹ́ àti ìyìn. Ìyẹn àwa táwa níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, a sọ pé ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, títí láàmú ìlàmú gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, àní ó súre fún wa, ó bùkún wa, ó gbẹ̀rọ. Bá a ṣe tẹ̀síwájú nínú ìrìnàjò yìí, ayé wa, à ń tẹ̀síwájú pẹ̀lú ògo tó gọjá, àtúnpọ̀ ní ògo, àtúnpọ̀ ní ògo àti ìbùkún lọ́yẹ̀. Ìdádúró, ìdíwọ́, ìdènà kan kò sí fẹ́ni kankan láti mọ ṣe rere. Ayé gbẹ́ni kankan wájú àti wá lọ láti mọ ṣe ilẹ̀, ó fàyè gbẹ́ni kankan láti mọ ṣe àti wá lọ. Bẹ́ẹ̀ ni ìjọba ọ̀run wa ó dájú, nítorí pé Ọlọ́run àti Jésù Kristi ó dìde ìrànlọ́wọ́ fún wa, yóò sì mọ ìjà òkú àpapọ̀ ohun kankan kò yóò ṣe láti mú wa yà sọ́tún yà sósì kúrò nínú ìfẹ́ Ọlọ́run. Ayọ̀ tó ga jùlọ, àyàfi mọ fi ìgbàgbọ́ àti tó lógo tó nẹ́gàn láti mọ fi ṣe ìfẹ́ Ọlọ́run rẹ̀ nígbà tó ògo jẹ́ tọlọ́run, tí ó sì mọ jẹ́ tọlọ́run láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.